Ẹ kú ọ̀lẹ́ ọba.
Ẹ káàbọ̀ sí àlàáfíà ni.
Ọba, ẹ kú ọ̀lẹ́. Adúpẹ́ fọlọ́run. Ẹ ra kú àtúntò tiẹ̀ sí.
O.
Ọba, mo máa fẹ́ béèrè nǹkan lọ́wọ́ yín mà ni.
Ó yá, ìbéèrè.
Ọlọ́run ọba bá mi lékún oore pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ mo rí pé ẹ máa help àwọn èèyàn, ẹ máa help àwọn èèyàn, ẹ máa help àwọn èèyàn dáadáa. So mo wá rò pé mo ṣe máa wò pé bàbá yìí máa help àwọn èèyàn, kí Ọlọ́run dákun bá mi tún kún yín lọ́wọ́ sí dáadáa. Ó dáa kí èèyàn máa ṣe dáadáa, kí èèyàn máa help èèyàn. Ọlọ́run bá mi lékún oore lọ́dọ̀ Ọlọ́run. So mo need help ni.
Ẹ sí ojú yín káwọn ẹni tó sọ̀rọ̀.
Ok.
So irú help wo lẹ need?
Mo nídìí, mo fẹ́ ṣe business kan ni, so mo wá ti ń tẹ̀lé owó jọ, owó yìí ò tí ì pé, so mo á nídìí help díẹ̀ ni.
Irú business wo?
Táwọn nǹkan tí ẹnu ń jẹ bíi rice, òróró, àwọn nǹkan bẹ́ẹ̀, so mo fẹ́ máa tà. So mo ṣáà ń try láti gather owó díẹ̀ díẹ̀ jọ, but owó yìí kò tí ì pé bẹ́ẹ̀ yẹn náà. So mo wá rò pé bó tiẹ̀ jẹ́ ní amount kí n tún fi kúnra wọn, so láti ẹ̀ lè ṣe, à lè ṣe nǹkan kan.
Bí èló lẹ fẹ́ fi ṣe business yẹn?
Nǹkan tí mo rò ni pé torí ó máa nídìí ṣọ́ọ̀bù, so mi rò pé tí bá ti rí bí 500, so tí bá gba ṣọ́ọ̀bù náà bí ṣọ́ọ̀bù ó ní ₦10,000, so gbogbo tó máa parí ṣọ́ọ̀bù rẹ̀ ó lè má ju bí 250 lọ. So bí 250 tó kù, bó tiẹ̀ jẹ́ bí àpò ráìsì kan ló máa rà àbí nǹkan kan ṣá, so èèyàn á ti fi bẹ̀ láti bẹ̀yẹn díẹ̀díẹ̀. So téèyàn bá dẹ̀ ń tà, Ọlọ́run á tún mú àánú wá díẹ̀díẹ̀, èèyàn á máa fi kúnra wọn. So nǹkan tí èmi rò nìyẹn, torí kọ́lọ́run kó ṣàánú wa.
Níbo lẹ ń gbé?
Èkó mò ń gbé, Èkó mò ń gbé, Èkó.
So èló lẹ ti wá ní báyìí?
Èyí tí mo ti ní báyìí sìn, mo ṣẹ̀ bẹ̀rẹ̀ tí ń tèrè ẹ̀ ni, torí mo ti ń gbé tipẹ́. Mi tí ní bí kò tí ì pé 50 ṣá tí mo ń tèrè jọ díẹ̀ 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 díẹ̀. Wo kó máa pé, so àwọn hustle tá à ń ṣe lẹ́lẹ́gbẹ̀ẹ́, tá à ń ṣe iṣẹ́ díẹ̀ díẹ̀, so mo fi ń kúnra wọn pé dẹ̀ pé téèyàn bá ń kówó jọ náà, èèyàn máa yọ owó oúnjẹ ńbẹ̀. So òun ló fà á tó yóò tí fi débi kankan. So.
Ṣé ẹ ti níyàwó ni?
Ayérọ́, mi ti fẹ́yàwó, single ni mi, mi ti fẹ́yàwó.
Ẹ dẹ̀ tí ì bímọ?
Ayérọ́, mi ti bímọ, mi ti bímọ.
So nígbà tó jẹ́ ẹ̀yin nìkan ẹ̀sìn tí ẹ wá lè struggle láti kó 500,000 jọ, tẹ bá níyàwó, báwo lẹ ṣe fẹ́ bọ̀?
Ẹ tó ṣe ni pé àsọmọkùnrin náà, ẹ mọ̀, èèyàn á kọ́kọ́ kéèyàn tó níyàwó, èèyàn á bẹ̀rẹ̀ business kankan so that èèyàn lè máa fi yẹn máa bọ́ ìyàwó pé òun tó níṣẹ́ lọ́wọ́, so báwo lẹ fẹ́ bọ́ ìyàwó àtọmọ. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. So a lè máa fi nǹkan tó dẹ̀ wù mí ṣe nìyẹn, business yẹn ló wù mí ṣe, so that èèyàn á lè máa fi, á lè máa lọ nǹkan tẹ́nu ń jẹ táwọn èèyàn máa rà lójoojúmọ́, táwọn èèyàn máa rà. So òun mo kó máa ó máa fẹ́ pay.
Ṣé kò sí àwọn tó ń wá labour ládùúgbò yín yẹn ni tẹ́ lè lọ so that kẹ́ lè máa fi dájọ́ ojoojúmọ́?
Ah, níbọ̀ mo ti gbìyànjú náà lọ́pọ̀lọpọ̀ o, bọ́kọ́lọ́ kó ṣàánú ni. Mo ti gbìyànjú àwọn iṣẹ́ oríṣi tí mo dẹ̀ ṣe mọ̀, ọmọkùnrin náà, ọmọkùnrin ò kí ń dúró sójú kan. So téèyàn bá tún ní business yẹn, á tún wò pé kí ni mo tún fẹ́ ṣe, torí téèyàn bá bímọ náà, èèyàn á sanwó ilé, èèyàn á sanwó school. So èèyàn gbọ́dọ̀ wò pé kí ni mo tún fẹ́ ṣe, kí ni side hustle tí bá ṣe lè, tí bá ṣe lè, tó bá ṣáà máa mú wá lóríṣiríṣi lèèyàn máa tójú bọ̀. So nǹkan tó ṣe àní kéèyàn tẹ̀lé tówó jọ pé èèyàn fẹ́ fowó ṣe business nísìnyí, àbí kéèyàn wá ìrànlọ́wọ́ téèyàn bá kó jọ tán, ẹ̀hẹ́n. So èèyàn mọ̀ pé èèyàn ti gbọ́n pé ibìkan lèèyàn ti máa ń bẹ̀rẹ̀ nǹkan. Èèyàn kò gbọdọ̀ sọ pé bí a kéèyàn kàn máa ṣe lọ, ẹ mọ̀ pé ìlú tá wà yìí, téèyàn bá múra, èèyàn kàn máa jẹun ni. Èèyàn ní Ọlọ́run náà jẹ́ kéèyàn náà kó jọ, èèyàn kàn máa jẹun jẹun jẹun.
So ohun tó ṣẹlẹ̀ nìyẹn. Mo ṣe pé àti hustle àbí àti ṣiṣẹ́ kò yẹ kó ní problem. So tí yẹn sìn, but ẹ mọ̀, kéèyàn téèyàn bá rẹ́ni tó bá help èèyàn, téèyàn bá tiẹ̀ ní nǹkan kan téèyàn bá fi bẹ̀rẹ̀, ẹ̀hẹ́n, èyí tó kù yẹn máa sáré ẹ̀ fúnra rẹ̀.
Ó dà. So kò tẹ́ ń tó àti sọ nísìnyí wípé kí àwọn tó níyàwó kó fi bùkátà wọn sílẹ̀ kó máa gbọ́ bùkátà ẹni tí ò tí níyàwó.
No, mọ̀ pé èèyàn máa ń bẹ̀ láti ibì kan ni.
Ẹ help tẹ́sán pé ní ìdí yẹn, mo ní sẹ́ fẹ́ kí àwọn tó níyàwó tó lọ́mọ kó fi bùkátà ọmọ wọn sílẹ̀ kó máa gbọ́ bùkátà yín mọ́ títí wọn.
Àìrọ̀ o, wọ́n ṣe máa wọ́n lè ṣe bẹ́ẹ̀ o, wọ́n lè ṣe bẹ́ẹ̀.
Ẹ̀ so báwo lẹ irú help wo lẹ kí lẹ fẹ́ káwọn èèyàn ṣe ń sìn? Ṣé ẹ fẹ́ káwọn èèyàn wá iṣẹ́ tẹ bá rí iṣẹ́ tí ẹ máa fi, ṣé tẹ bá rí iṣẹ́ tí ẹ lè fi tí ẹ máa fi rówó ṣe ẹ máa ṣe, àbí ẹ kàn wá ẹni tó máa fún yín lówó lọ́fẹ̀ẹ́ láìsí obìnrin?
Ẹ mo fẹ́ káwọn Ẹ mo lè ṣiṣẹ́ náà. Kí ló tí mo lè ṣiṣẹ́? Mo lè ṣiṣẹ́.
Àwọn iṣẹ́ wo lẹ lè ṣe? Àwọn iṣẹ́ wo lẹ ò lè ṣe?
Ẹ iṣẹ́ tí mo lè ṣe pọ̀ nínú nǹkan tó ń wù mí, mo ti sọ lẹ́ẹ̀kan yẹn, business ló ń wù mí. So iṣẹ́ tí mo tún lè ṣe, mo lè kúnlé, mo lè mo lè
Ìgbà tí ìgbà tí ẹ ò tí ì rówó fi ṣe ìgbà hello, ìgbà tí ẹ tí ì rówó fi ṣe business ń sìn, ṣé tá a bá rẹ́ni fún yín lówó, ṣé mọ̀ pé ẹ̀yin lẹ ní plan pé fẹ́ ṣe business? Tá a bá wá rẹ́ni fún yín iṣẹ́ tí ẹ máa ṣe so that ẹ máa lè rówó gádà jọ láti fi ṣe business ẹ fẹ́ ṣe, ṣé ẹ máa ṣiṣẹ́ àbí owó ọ̀fẹ́ lẹ ń wá?
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni. Ah, màá ṣe, màá ṣe, màá ṣe, màá ṣe.
Ṣé ẹ lè ṣe gate man?
Gateman, ah, gateman orí ààyè gateman. Ẹ mọ iṣẹ́ tí mo lè ṣe, tí mo lè ṣe tó dáa, mo lè ṣe painting, mo lè kúnlé, mo mọlé kùn dáadáa.
Ṣèbí ẹni tó bá lówó ló ń kunlé. Ta ló lówó ní Nàìjíríà tó fẹ́ fi kunlé? Níbi tí Nàìjíríà bàjẹ́ tó yìí, ta ló fẹ́ ta ló fẹ́?
Àwọn èèyàn ń kúnlé.
Àwọn wo? Àwọn bíi Dangote ló
Ẹ̀rọ ẹ̀rọ connection ni.
Àwọn politician ló ń kunlé.
Ẹ̀rọ Connection ni.
Wo ilé tèmi ń gbé, èmi ọba Solomon ọba àgbáyé, ẹ wo ilé tí mo ń gbé, ṣé mo kùn ni?
Bẹ́ẹ̀ni.
So ṣèbí ó yẹ kí n kúnlé kí tó sí.
Mo lè bá yín kùn.
Sẹ́yìn lẹ máa rọ̀dà.
Ẹ̀yin irọ́ o, ẹ bá ti rọ̀dà fún mi, màá bá yín kùn.
Sẹ́yìn lẹ máa ra sẹ́yìn lẹ máa ra ọ̀dà fún ara yín. Sẹ́yìn lẹ máa ra ọ̀dà fún ara yín.
No, irọ́ o, ẹ má rọ̀dà, irọ́, ẹ má rọ̀dà fún mi ni.
So this is what will happen now. So ẹ lè kúnlé àbí?
Okay.
Ó yá, ẹ pè fóònù nọ́mbà yín, ẹni tó bá fẹ́ lọ sí ibi tó ti fẹ́ kúnlé á lè pè é dání.
Okay. 0812 589 6020.
Again.
0812 589 6020.
Again.
0812 589 6020.
So ẹ máa expect call.
Ok, kò sí wàhálà. Mo ti gbọ́, ẹ ṣeun.
Ẹ̀yin èèyàn wọ̀nyí, mo ti sọ pé tí bá ti wọlé kẹ́ máa double tap. Mi ò máa like kẹ́ máa double tap.
Tó ń gbọ́ mi?
Mo ti mọ tí ọba o. Ọba Solomon.
Ọba Solomon ó ti á ní. Ẹ̀yin lọ iṣẹ́ yìí lọ.
Àbágbà.
Lálàáfíà ni.
Tó ń gbọ́, tó ń gbọ́?
Ẹ wá sá. Àlàáfíà ni sà.
Báwo ni?
Tó ń gbọ́ lẹ́ẹ̀ka so.
Fine sà.
Santi, Sandy T, Sandy T, wetin dey sup na, bro? Wetin dey sup na? Eléyìí ní pé eléyìí ní maturity ju bọ̀bọ̀ tó wálẹ̀ pẹ̀lú onídàájú pé
Ọba o.
Tó kí lẹ fẹ́ bá mi sọ?
wetin dey sup na, bro?
Lẹ́yìn sà, mo kàn fẹ́ kí yín náà ni.
Ẹ̀ka tí wọ́n yẹ ẹ̀ka tí wọ́n yẹ. Ẹ́.
Ṣé owó wà lọ́wọ́ yín?
Mo ti máa ń wá sórí live yín láti jẹ́ mi ní opportunity yẹn. Máa ń láìpẹ́ máa ń post àwọn mọ́tò yẹn. Mi náà máa ń.
Ẹ káàbọ̀ sálàáfíà ni.
Mo wò pé bóyá kí n máa pe account number mi ní ìgbà tẹ́tí enjoy mi. Mo lọ wá account number mi. Àwọn Sapa Promax.
Ẹ kúrọ̀lẹ́ sà.
Ẹ káàbọ̀ sí àlàáfíà lẹ́wà.
Àlàáfíà ni o.
Kí ni ìbéèrè yín, kí lẹ fẹ́ bá wa sọ?
Mo ní ìbéèrè nínú Bible ni o.
Ẹ̀yà.
Ṣé Bible sọ pé Ọlọ́run ló dá Jésù àbí?
Ẹ̀yin èèyàn wọ̀nyí, mo ní kí ẹ máa double tap. Mo ń gbọ́rọ̀ yín o. Ìwọ tí o bá ní ọ̀rọ̀ gidi tó fẹ́ sọ, tí o bá ní ìbéèrè gidi kan tó fẹ́ béèrè, má wá sókè o.
Ọba.
Ẹ káàbọ̀ sí àlàáfíà ni.
Àlàáfíà ni ọba.
Kí ni ìbéèrè yín?
Mi ní ìbéèrè, mo kàn ní kí n kí yín ni.
Ẹ kàn fẹ́ kí mi.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ń sì kó mọ́ ń bí ni. Èmi ráyè ni.
Ọba, ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ káàbọ̀ sí àlàáfíà ni.
Mo kí wọn o. Mo fi tìlà jẹ́, mo fi kí wọn o.
Níbo lẹ ti ń sọ̀rọ̀ yìí?
Ṣé ó hàn?
Ṣèbí ìlàjẹ mo fẹ́ jẹ ni.
Ọba Solomon.
Ẹ káàbọ̀ sí àlàáfíà lẹ wà.
Ẹ kúrọ̀lẹ́ sà.
O.
Ọba ló ń kí yín o, ọba tó ń dára láti ìlú Amẹ́ríkà.
Ẹ jọ̀ọ́, ẹ dára owó sákàǹtì mi o.
Sá?
Ẹ dára owó sákàǹtì mi.
Ọ̀kẹ́ nídìí owó àbí? Ẹ DM lákàntì yín.
Bẹ́ẹ̀ni. Ó dà.
Ṣé ti gbọ́? Mo ní ìbéèrè mo fẹ́ béèrè lọ́wọ́ yín.
Ok.
Kí ló dé mi ò rí kọ́là aṣọ mi lọ́rùn yín rí? Aṣọ white white lẹ máa ń wọ̀ every time. Ẹ jọ̀ọ́, ṣé lè sọ rídìí pàtàkì tẹ́ máa ń wọ aṣọ white white?
Mo fi ṣe oògùn ni.
Sá?
Mo fi ṣe oògùn ni.
Ah, irú oògùn wo lẹ fi ṣe?
Well, babaláwo tó ṣiṣẹ́ yẹn fún mi nígbà yẹn, ó ní kí n wá ẹyẹ ọ̀kín funfun.
Ọba Solomon, ẹ wá deceive wa. Ẹ sọ fún wa bóyá àwa náà lè máa ṣerú nǹkan bẹ́ẹ̀.
Mo fẹ́ béèrè question kan, ṣé ẹ ti rásọ mí lọ́rùn mi rí ni?
Mi ò rí bẹ́ẹ̀, mi ò rí náà kí n máa béèrè.
Oògùn ni, kì í ṣojú lásán.
Ìsojú lásán.
Iṣẹ́ ló débẹ̀.
Ṣé ló débẹ̀? Ṣe lè fáwọn náà ní irú iṣẹ́ yẹn?
Ẹ bá nídìí ẹ̀.
Okay. Ọba Solomon, mo like yín púpọ̀. Ẹ̀yin máa ń amúlùdùn nìyín. Mo like bẹ́ẹ̀ ṣe máa ń advice àwọn èèyàn yẹn. Ṣé gbọ́, ẹ keep it up.
Good.
You are a very good man. Anytime mo bá Nàìjíríà, mo fẹ́ wá yín wá.
Thank you very much. Ẹ ṣé o. Ẹ ṣé o, mo dúpẹ́. Ẹ jọ̀ọ́, kó má bàa di wípé ẹ jẹ́ kí n vibrate. Mo wà níbí fún nǹkan mẹ́ta. Either kó jẹ́ pé o fẹ́ fún mi lówó, kò fẹ́ béèrè question ni kò fi wá sókè. Má wá síbí kó sọ pé ó wá kí mi. I don't like it. Either you come here to come and ask question or you come and give me money. Life goals mi yẹn, ẹ dẹ̀ má bá mi bu ọwọ́ lù ú. Torí ìgboro rẹ́rìn.
Ara ń kan mi gan, ara kan Gaza. Gbogbo àwọn mọ́tò tẹ́rí pé mo ra ẹ̀, wọ́n fún mi ni, mi ò rà á. Wọ́n fún mi ní mọ́tò ni. Ó yé yín. So life goals mi ṣe kókó, owó dẹ̀ ṣe kókó, ìgboro rẹ́rìn, mo ti sápá ti mú mi gan. Àwọn mọ́tò tó ń dẹ̀ fún mi kẹ́ mi ò tí ì rẹ́ni ta fún. Àwọn wá síbi kó wá máa kí mi, mi ò ráyè kíkí òfò. Àwọn wá síbi kó.
Ẹ káàsán.
Hello,
Ẹ káàsán.
Ẹ káàbọ̀ sálàáfíà ni.
Àlàáfíà ni. Ẹ kú ìnáwó mọ́tò yín. Ẹ jọ̀ọ́, ṣá lè rí account number yín?
Ojú mi. Ṣé kí n máa pè é ni?
Ah, ó yá, ẹ pè é ní ẹ tẹ̀ síbi kan. Bá mi mú. Ó yá.
30
Okay.
400
400. Okay.
31
31. Okay.
258.
Okay. 30 400 31 258.
Yeah, First Bank.
Alright. Ẹ ṣé. Ní ká bá yín máa yọ mọ́tò yín náà ni.
Ọlọ́run bùkún fún yín.
Nǹkan kékeré la máa fún yín, ẹ kàn fi ra epo sí mọ́tò.
Ẹ ṣé. À máa ní owó ni owó ń jẹ́. God bless you.
Ẹ ṣé. Ẹ kú ètò.
Ṣé ti rí àwọn èèyàn gidi? Point. Wọ́n wọlé wá, wọ́n ní kí n pe account number mi. Wọ́n fẹ́ fún mi lówó àbí kó wá sókè kó wá béèrè question. For you to come here kó máa sọ fún mi pé à ń gbádùn yín, iṣẹ́ takuntakun tẹ́ ń ṣe pẹ̀lẹ́jọ́ lásán. Ṣé mo fẹ́ jẹ ni? Ṣé ọ̀rọ̀ ẹnu lásán mo fẹ́ jẹ? Ohun ẹ wo pọ́n mi lé láti sin lọ dọ̀la wo bẹ̀rẹ̀ sí ń rojọ́. Ah, this man is very wonderful. You are very good. Ṣé yẹn ló fẹ́ fún mi lówó? Ṣé yẹn mo fẹ́ jẹ ni? Ìbá àwọn ọmọ mi ló ń ra bẹ́ǹsì jọ yìí. Tó bá yẹ pé àwọn ọmọ mi tó rántí mi lọ́jọ́ lọ́mọ mẹ́ta ìtàn sọ pé ó yá ọba Solomoni gba mọ́tò. Sápá bá ti mú mi gan. So when you are coming up, either you want to give me money or you want to ask question. That is all. Hello.
Ẹ káàsán.
Ẹ káàbọ̀ sálàáfíà ni.
Dáadáa, a kú ìnáwó mọ́tò.
O.
Ẹ pè account number.
30 400.
30 400.
31.
31.
258.
258. 30 400 31 258.
Yeah, First Bank.
Ok. Orúkọ wo ló máa gbé wá?
Adelana Adekunle.
Ok. Ẹ ṣé, ẹ kú ètò.
Thank you, sir. So nǹkan tó fẹ́ máa gbọ́ nìyẹn. Kò yẹ kí sápá máa mú mi lójú yín, ẹ̀yin èèyàn wọ̀nyí. Sápá mú mi débi wípé akàn ni mo ń jẹ látàná, akàn. Akàn ni mo ń jẹ. Ṣó yẹ kó wà? Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Hello.
Hello, ẹ pa account number yín.
Ẹ káàbọ̀. 30 400.
Okay.
31258.
31258. Ṣé mo right?
First Bank. First Bank.
Ṣé mo right? Owó mo kọ yẹn, ṣé mo right?
Yes, ó clear bẹ́ẹ̀. 30 400 31 258, First Bank. Lọ́lá. Àìní. Hello. Hello.
Sarumi Tosin, God bless you. All the things you lay your hand upon shall prosper. Hello.
Ọba.
Monday, Benedict, God bless you. Káàbọ̀ sára fún rẹ̀.
Ṣẹwà pa. Àlàáfíà ni o, a kù sí ní òní.
Oh. Ní ìbéèrè tẹ́ fẹ́ béèrè ni.
Ìbéèrè tí fẹ́ béèrè.
Mi ò láìkì kéèyàn máa kó break, wait and get sharp sharp. Kí ló ṣe woman arẹwà ìgànnà? Bó ṣe ṣe lánàá títí tí nìyẹn, bẹ̀rẹ̀ sí ṣe oríṣiríṣi. Mo lè ṣá ẹ ní blocking. Hello.
Ẹ kúrọ̀lẹ́.
Ẹ káàbọ̀ sálàáfíà lẹ́wà.
Àlàáfíà ni ọba.
Lọ́bọ̀ bá wa sọ.
Ọba, ẹ pé àkáǹtì ọba yín sára epo fún yín.
Ẹni tó bá mọ̀ pé òun kété sápò ìgbà tí mo ń pe account number lẹ́ẹ̀kan kó má pe account number lọ. So ìgbà 1 million fẹ́ máa pa account number ni. Ṣé 100 billion lẹ́fẹ̀ẹ́ sẹ́ǹtì? Ẹni bá fẹ́ fún mi lówó tó wà ní respect, máa bu èpè ìlú pẹ̀lú owó ẹ̀. So tó bá fẹ́ fún mi lówó, my account is 3040031258. Kì í ṣe pé dandan kẹ́ wá sókè. 25,000 10 cent. Ó ní o ní question, ó ń play music. What is the meaning of that?
Mo ti stop ẹ, má bínú ọba. Àbọ̀gbọ̀ yìí, àbọ̀gbọ̀ yìí o.
Ẹ mọ̀ pé fẹ́ pa program mi jẹ́ nìyẹn.
Má bínú. Ọba, mo ní question.
Oya, go on.
Nínú Bible, ó sọ pé Adam àti Eva àwọn ló ṣe Ọlọ́run tó fi dé pé a fi ń kú, ni pé òun ló fi dé pé àwọn èèyàn wáyé wọn kú. Kí wàá ní ó kan tàwọn bí ẹranko níbẹ̀? Ṣebí àwọn èèyàn la ṣe Ọlọ́run, ṣó yẹ kí ó máa kan bí àwọn ẹranko, bí ajá, gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀, ṣó yẹ káwọn náà máa kú?
When àwọn tó kọ́ Bíbélì yẹn, àwọn lọ̀rọ̀ yẹn yé. Bọ̀ lọ́dọ̀ ti tèmi, gbogbo Ádámù àti Éfà ṣẹ Ọlọ́run yẹn. Ó ti yé yín?
Bẹ́ẹ̀ ni sà.
Pé bó ṣe rí nìyẹn.
Ẹ ṣeun gan sà.
Ádámù àti Éfà ṣẹ Ọlọ́run. Níbo náà ti ṣẹ̀? Wọ́n rọ́lọ́run rí. Ádámù ní gbólúwà, ta ló ní kó lọ Jésù tí mo ní? Kílẹ̀ wá bá yín àti
Hello, ọba, ẹ káàsán.
àlàáfíà ni.
Dáadáa ni. Níbo mo ti máa ṣí kámẹ́rà? Ọba mi màá rí ibi tí mo ti.
Ṣé ẹ ní ìkọ́tẹ́ fẹ́ wá sọ ní ẹ kò fẹ́ wá ranjú mọ́ mi bí?
Ok, ẹ káàsán sà. Ẹ kú jọ́ ah.
Ṣé ẹ ní ìbéèrè tẹ́ fẹ́ wá béèrè àbẹ́ ẹ kò fẹ́ wá rojọ́?
Ọba, how far na? Ọba.
Lọ kí màmú mọ́sálásí ẹ̀ pé alpha. Are you here to ask question or what? Kò sáyè sẹpẹtẹ́rì níbí yìí o.
Ọba, ẹ káàárọ̀ ńbẹ̀ yẹn.
Ẹ káàbọ̀ sálàáfíà.
Àlàáfíà ni sà. Láti Japan mo ti ń pè ẹ́. Mo ní ìbéèrè kan tí fẹ́ béèrè ni. Láti bá ti béèrè ìbéèrè yẹn jọ lẹ́yìn yẹn, màá send owó ní account yín lọ́wọ́ kẹ́ fi ra epo sí mọ́tò àbí anything. Bàbá, ẹ jọ̀ọ́. Mo máa ń lálàá pé àwọn èèyàn tó bá ń lé mi, tó bá ń lé mi lójijì, màá dẹ̀ tún fò, màá fò. Àwọn èèyàn mi ọ máa lọ. So èmi kàn máa fò. Ó máa ń ṣẹlẹ̀ constantly, constantly. So àlá yẹn ò kí ń yé mi. Ṣé mò ń bọ́rí nínú wàhálà ni àbí ayé ló ń lé mi? Kò tiẹ̀ tí ì yé mi báyìí, bàbá.
Nǹkan tó túmọ̀ sí ni wípé ogun pọ̀ ní ìgbésí ayé yín,
Yé.
but Ọlọ́run wà lẹ́yìn yín láti gbà yín.
Ah, Olúwa ṣe o.
Ìtumọ̀ fífò tẹ́ máa ń fò nìyẹn. Ká ní pé ò kì í fò ni, ìyẹn lè wúwà.
Yé.
Ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe ń fò yẹn, ìyẹn túmọ̀ sí wípé ní ogun tó bá fẹ́ fèsì, Ọlọ́run ṣetán láti gbé yín kọjá ogun náà.
Ah, ọba ẹ ṣé o. Ọba ẹ ṣé gan, ẹ ṣé gan, ẹ ṣé gan, ẹ ṣé gan. Yẹ mo ní account yín lọ́wọ́, màá tẹ̀ sí yín sí nǹkan tí kò fẹ́ mọ̀ nìyẹn. Ẹ ṣé.
Elder, God bless you.
God bless you, sir.
Ẹ káàbọ̀ sálàáfíà ni.
Bẹ́ẹ̀ ni o, ṣàlàáfíà lẹ́wà.
Dáadáa ni, kí ni ìbéèrè yín?
Ọba, mo fẹ́ béèrè ìbéèrè kan lọ́wọ́ yín.
Ok.
Ó máa ń ṣẹlẹ̀ sí mi nígbà míì tí n bá ti lálàá báyìí, tí mo rí bẹ́ẹ̀ ni pé bóyá bàbá mi tó ti ṣaláìsí tàbí ará ilé tó ti ṣaláìsí, tí n bá ti nínú àlá yẹn, tí n bá bá wọn sọ̀rọ̀, tí n bá ti ní nǹkan bíi business tí mo fẹ́ ṣe tàbí tí n bá yà tí bá wọn sọ̀rọ̀ lórí àlá yẹn, tí n bá ti jí, ìyẹn mean pé ìnáwó kan ó máa ṣẹlẹ̀ nìyẹn láìpẹ́. Màá dẹ̀ rí wọ́n á, màá dẹ̀ ṣe ìnáwó yẹn pé wọ́n á pè mí. Owó tó yẹ kó wà lọ́wọ́ mi tẹ́lẹ̀ tí mo fẹ́ lò, màá lò ó sí kíní yẹn. Kí ni mo lè ṣe kí nǹkan yẹn kó stop?
Ní kòríta yẹn, àwọn yẹn ó pín sí ọ̀nà méjì.
Okay.
Ní kó jẹ́ wípé inú wọn ò dùn sí yín kán tó kú káwọn yẹn.
Ní wọ́n ṣe kí ni?
Ní kó jẹ́ wípé inú wọn ò dùn sí yín
Okay.
kẹ́nìyẹn tó kú.
Okay.
So ìgbàkigbà tẹ́ bá ti wá rí lálàárí wọn tó jẹ́ pé ọ̀rọ̀ ìnáwó ló máa ń wá. So àwọn ipa tó yẹ kẹ́ kó nígbésí ayé àwọn yẹn nígbà tó ń wà láyé ẹ ò kó.
Bẹ́ẹ̀ni.
So owó yẹn lẹ wá san ní dọ́bù yẹn.
Kí wá ní kí lèèyàn wá lè ṣe?
Ẹ máa pe àwọn babaláwo ìjọ ọmọlúwàbí pé kán bá yín bọ eégún ilé àti òòṣà ọjà.
Kán bá mi bọ eégún ilé àti òòṣà ọjà.
Òrìṣà ọjà, eégún ilé òun lẹbí bàbá, òrìṣà ọjà òun ni ẹbí ìyá àti ìyá.
Hmm.
Bẹ̀tẹ́ni yẹn bá jẹ́ bíi Kírísítẹ́nì nǹkan tí ò lè ṣerú nǹkan bẹ́ẹ̀.
Ẹ kó máa ṣe àgbà náà lọ́nà. Àwọn pásítọ̀ fúnra ẹ̀ gan ń lo ìbàntẹ́ nínú Bíbélì. Ká máa sọ pé ẹ̀yin tó sọ pé ẹ̀yin ọmọlẹ́yìn.
Hmm. Ok, ẹ ṣé.
Ẹ mọ̀ wípé gbogbo kan ló ní ìwúlò titi ẹ̀.
Hmm.
Òkùnkùn ní ìwúlò titi ẹ̀, ọ̀sán dẹ̀ ní ìwúlò titi ẹ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹni tó bá mọ̀ pé ọmọ ìmọ́lẹ̀ lòun tó bá ti di alẹ́ kó kúrò láyé, tílẹ̀ bá ti mọ́ kó padà wá.
Hmm. Ok, ẹ ṣé. Mo dúpẹ́.
God bless. Wọ́n ní ká bọ eégún ilé, abọ eégún ilé, ẹbọ kò fín. Wọ́n ní ká bọ òrìṣà ọjà, abọ òrìṣà ọjà, ẹbọ kò gbà. Wọ́n ní ká bọ olúbọ̀bọ̀ tìlì bọ̀. You don't need to know, you don't need to do anything. You don't need to do anything. So ṣáà máa ṣàánú kó dẹ̀ máa ṣoore. Tó bá dẹ̀ wọ́n ẹ́ láti ṣe kankan, ẹ lè pe àwọn awo ìjọ ọmọlúwàbí pé kán bá yín bọ bàbá àti ìyá yín bóyá wọ́n wà lẹ́yìn yín, òun ló fà tẹ́ fi ń borí àwọn ogun yẹn. So that is all. But ká ní wípé ẹ ò kì í ráyè fò nísìnyí ló ní problem. Bẹ́ẹ̀ ṣe ń fò yẹn ẹ ò ní problem. Giwa Oyelekan, God bless you for the gift.
Wàláhì bọ̀bọ́ yẹn ti gbé wọn.
Hello, Basọ̀run.
Bàbá mi, kí ló ń lọ ọ̀gá?
Dáadáa ní sí àlàáfíà lẹ wà.
Yes sir, akọ́jọ́ mẹ́ta sir.
Ọjọ́ kan pẹ̀lú. Ṣé ẹ ní ìbéèrè ni?
Bẹ́ẹ̀ mo níbèrè ni sir.
Bóyá ẹ béèrè.
Mo ti pè yín láàárọ̀ yìí tẹ́lẹ̀.
Kí lẹ sọ láàárọ̀ yìí? Kí lẹ sọ bẹ́ẹ̀?
Mo ní báwo mo ṣe lè báyà Abigail sọ̀rọ̀, mo fẹ́ fẹ́ wọn sílé gangan.
Pè wọ́n lórí fóònù.
Ẹ bá mi ẹ bá.
Ọba.
Hello. Ṣé ẹ ní ìbéèrè?
Ẹ kújọ́ mẹ́ta o.
Ọjọ́ kan pẹ̀lú. Ṣé ẹ ní ìbéèrè tẹ́ fẹ́ béèrè?
Mo ní kí n kí yín ni o. Mo máa ń gbádùn gbogbo prógámù yín o.
Ọlọ́run Ọlọ́run á rántí ń sí rere ẹ̀ ní rí dààmú.
Àmín o. Ẹ ṣé o.
Yes sir.
Yes, sir.
Hello.
Ẹ ra sà o. Ẹ ra sà o.
Ẹ káàbọ̀. Ṣé ẹ ní ìbéèrè?
Àmọ́ ní kí yín náà ni o.
Ẹ ṣé o. Wàhálà àwọn èèyàn yẹn ṣáà pọ̀. Mo ní mi ò láìkí kéèyàn máa kí mi. Ní kẹ́ wá fún mi lówó àbí kẹ́ wá sanwó, kẹ́ wá béèrè question. That is all. That is why I'm here. Hello.
Ọba Solomon, ẹ káàsán,
Ẹ káàbọ̀ mọ́.
Ẹ kú ọjọ́ mẹ́ta. Èmi kàn máa ń gbádùn ètò yín ní every time. I used to enjoy anytime you are alive and whatever you say. Ọlọ́run á máa fún yín ní ọgbọ́n àti òye o. Kò ní sú yín, kò ní rẹ̀ yín lágbára Ọlọ́run o.
Àṣẹ o. Àṣẹ.
You are doing a good job.
Ẹ ṣé.
That's just the thing.
Thank you. Àwọn àdúrà tí ò lówó nínú wọ̀nyí. Ẹni àdúrà tó bá ti lówó nínú kí máa gbàgbọ́.
Hello,
Hello.
Ẹ kúrọ̀lẹ́ o.
Kí ni ìbéèrè yín?
A ní ká kí yín náà ni agbádùn ètò yín ni o.
Ẹ wá sí wọ́n rán yín wá lálẹ́ yìí ni. Mo máa kó lórí láìfù yìí o.
Mo ní mi ò like kéèyàn wá máa kí mi. I hate it. I don't like anybody greet me. I'm here for question and answer. Either you ask question or you give me money. I hate kiki. Mi ò like kéèyàn máa kí mi. Ẹni tó bá fẹ́ kí mi, kó fowó kí mi, kó fi gift kí mi, kó fi lion kí mi. Tẹ́nìkan bá tún kí mi lẹ́yìn eléyìí, ó tún dọ̀la nìyẹn. Gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Ah, mo ní mi ò like kéèyàn máa kí mi, ṣé dandan ni? Hello.
Bàbá Solomon.
Ẹ káàbọ̀ sára fí àlẹ́ wà.
Ẹ ṣeun ṣeun.
Kí ni ìbéèrè yín?
Ìbéèrè mi ni pé ìgbà mélòó ló yẹ kéèyàn máa ka Báíbù, àbí ìgbà mélòó lèèyàn lè ka Báíbù tó máa gbéyàn wọ̀jọba ọ̀run?
Béèyàn ka ẹgbàá tí ò bá ti níwà gidi, kò lè débi kankan.
Ẹ̀mí ni pé ká máa ka Báíbù mí nì.
Ìwà ló máa gbéyàn dé ìjọba ọ̀run, kì í ṣe kíka Báíbù ló máa gbéyàn débẹ̀.
Ẹ̀ẹ́n. Èmi gbàgbọ́ pé Báíbù kíkà ló máa gbé mi déjọba ọ̀run.
Ẹ continue kẹ́ máa ṣe lọ́nà. Ìgbàgbọ́ bàbá ọgbọ́mọlà, ìgbàgbọ́ anybody ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Ṣùgbọ́n ó máa ṣe díẹ̀ lọ́rọ̀ náà.
Kí lẹ wí?
Mo ló Báíbù kíkà náà máa ṣe díẹ̀ ńbẹ̀.
Ó lè tọ́ yín sọ́nà, ó lè fún yín ní àwọn ìtọ́sọ́nà kọ̀ọ̀kan tẹ́ bá farabalẹ̀ kà á.
Ok, ẹ ṣé o, ẹ ṣé o.
Hello, sir.
Ẹ káàbọ̀ sára fí àlẹ́ wà.
Yes, ẹ ra sir.
Ó.
Ẹ ká yes, sir. Ṣàlàáfíà ni, sir.
Dáadáa ni o.
Yes, sir. Mo fẹ́ béèrè question kan ni. Ṣé mo pé Bible sọ pé
Má pariwo sí mi létí, mo wà lórí láìfò. Mo lè wọ́n ẹ má lẹ̀ o.
Hello, sir. Ṣé ẹ ń gbọ́ mi, sir?
Mo ń gbọ́rọ̀ yín.
Ẹ̀hẹ́, Bíbélì sọ pé ẹ mọ̀ pé ọ̀la ni World Children's Day. So Bible dẹ̀ sọ pé ọmọ ni ìní Olúwa, ọmọ inú sì ni èrè rẹ̀ bí ọfà tí lọ́wọ́ alágbára. Mo wá ní kí n béèrè lọ́wọ́ yín. Kí ni ṣé èèyàn lè ti torí àìrọ́mọbí kọ ìyàwó?
Fún ẹni tí òye ayé bá yé, èèyàn lè torí tọmọ kọyàwó. But fẹ́ni tí òye ayé ò yé, ó lè ti torí ọmọ kọyàwó.
Kí ló fà á tẹ́ni tó ìyá yóò bá yé tá fi kọ ìyàwó, àbí ẹ ṣàlàyé, ẹ túbẹ̀ yẹn délẹ̀, like ẹni tó ìyá yóò bá yé, ẹni tó ìyá yóò bá yé.
For example, ẹni tó ìyá ayé bá yé, ó yẹ kó mọ̀ wípé ó ṣeé ṣe kí èèyàn bímọ kí ọmọ tó bí yẹn má wúlò fún un.
Hmm.
Ó ṣeé ṣe kí èèyàn má bímọ kí àwọn tó bá fowó ẹ̀ ràn lọ́wọ́ kí wọ́n kẹjú ọmọ tó fúnra ẹ̀ bí lọ.
Hmm.
So téèyàn bá lè think dé àwọn level yẹn, bí ìyàwó ò bá bímọ, tó bá ti fún ẹ ní ìfọkànbalẹ̀, tó bá fún ẹ lálàáfíà, kò sí nǹkan tó fẹ́ le fún. But fún àwọn tó ń wẹnu ayé àti àwọn tó fẹ́ báyé lọ, bí ìyàwó wọn ò bá ti bímọ, ah, kí làwọn ayé máa máa sọ?
Hmm.
Kí làwọn ayé máa máa sọ pé ó ṣẹlẹ̀? Bàbá wọn máa sọ pé mi ò lóko, wọ́n máa tó tiẹ̀ lé ìyàwó wọn lọ.
Hmm. That's true.
Irúfẹ́ mi nísìnyí, mi ò lè lé obìnrin tó pé ò bímọ. But tóbìnrin bá bímọ 10 fún mi, tó bá ń fún mi ní headache, màá lè dànù àtọmọ, mi ò fẹ́ rí gbogbo wọn.
Hmm. Ẹ bọ̀ ṣé kí wá ní òfin ẹ máa bí sí kẹsì máa rẹ̀ sí yẹn tí kò bá kí ṣe òfin náà, ó dàbí blessing ni. So tí blessing yẹn bá wà ń bẹ̀, ṣé a máa wá lè bá ọkùnrin tó bá kọ ìyàwó ẹ̀ sílẹ̀ torí àìrọ́mọbí, ṣá lè bá wọn wí pé nǹkan ṣe ò dáa, wípé wọ́n tẹ̀lé Bíbélì ni pé ẹ máa bí sí kẹsì máa rẹ̀ sí, àwọn dẹ̀ fẹ́ bí sí, wọ́n dẹ̀ fẹ́ rẹ̀ sí?
Ayé ìgbà tó ní ká máa bí sí ká máa rẹ̀ sí, wọn kì í tan pápásì nígbà yẹn. So ayé ìgbà yẹn, gbogbo nǹkan tó bá fẹ́ lò fọ́mọ, oko náà máa ti já. Nísìnyí ẹni tó bá bí sí tó bá rẹ̀ sí, ó bímọ fẹ́ lòmíì ni.
Hmm. Hmm.
Àfi tó bá ti wà okay. Ìwọ gan kò sí bó ṣe fẹ́ wà okay tó gan tó bá jẹ́ pé òkókó pẹ̀lú àwọn politician tó ń kówó Nàìjíríà jẹ.
Hmm.
Àbò oníṣẹ́ gidi kan, ẹni tó bá fẹ́ fèsì ọmọ mẹ́fà báyìí, á múra gan.
Hmm.
Tó bó ṣe
Tó bá fẹ́ tọ́mọ mẹ́fà, ìtẹ̀sọ̀ ìtẹ̀sọ̀ ti yé mi, ìtẹ̀sọ̀ ti yé mi.
Bẹ́ẹ̀ ni.
Ọba, àwọn èèyàn kan máa ń sọ̀rọ̀ kan fún àwọn àkọ́bí. Wọ́n ní paternity, majority àkọ́bí wípé ó máa ń shake, wípé wọ́n máa ní láti béèrè lọ́wọ́ ìyá kúlẹ̀kúlẹ̀. Ṣé òótọ́ ni ọ̀rọ̀ yẹn àbí kí dẹ̀ wá nídìí paternity, in the sense that pé ẹni tó ń pè ní bàbá wọn ń gbà míì, ó máa ń ṣe é ṣe kó má jẹ́ pé nǹkan bàbá wọn, àwọn most especially àwọn àkọ́bí, wọn kì í fi bẹ́ẹ̀ sọ fáwọn bíi last born àbí àwọn bíi àwọn tó bí ṣe kejì àbí àwọn tó kọ́ wọlé, àmọ́ àwọn first born yẹn, ó máa ń fẹ́ ní back and forth kan nínú. Kí lẹ́yìn lè rí sọ irú ọ̀rọ̀ báyẹn, àbí ṣó depend lórí obìnrin ni?
88% àkọ́bí ọmọ máa lè ní.
Yéè, ọba, àwọn àkọ́bí ń wòye o.
Because àwọn náà mọ̀ pé wọ́n rí, àwọn mọ̀ pé wọ́n rí ṣe, ó máa affect wọn náà. Because the reason why is
Hmm.
nígbà tí ọkùnrin date obìnrin yẹn, eléyìí tó pọ̀ jù nínú àwọn ọmọ yẹn, ilé ìyá wọn náà ti lóyún wá tí wọ́n fi lọ ṣe introduction yẹn.
Hmm.
So ní premises yẹn, kì í ṣe ọkùnrin kan ló bóbìnrin yẹn sùn. Ẹni tóbìnrin like ló gbóyún fún.
Hey.
So àkọ́bí kọ́mọ wọn máa ń pọ̀ gan. Ìdí nìyẹn, àkọ́bí tó bá soríire ó scarce.
Hmm. Ṣé kò sí any spirituality?
So
Èmi máa ń rò pé issue àwọn àkọ́bí yẹn pé ó ní spiritual aspect kan nínú ni. Mi mọ̀ pé irú nǹkan báyẹn náà tún lè fà á, wípé ó tún lè fà gbà.
ah, ilé tá a bá fèrú kọ́, èrú ló máa wò náà. Because obìnrin ò ní jẹ́ jẹ́wọ́ láyé.
Hmm.
Kò ní sọ wípé lágbájá báyìí ló lóyún. Ẹni tó bá like for oyún àkọ́kọ́ yẹn, ẹni tó obìnrin bá like ló máa ń gbé fún.
Hmm.
So bó ṣe rí nìyẹn. So ẹni tó bá ti bí àkọ́bí yẹn, fojú minus ẹ̀ nínú ẹ̀ pé eléyìí kò fi ṣe tiẹ̀. So bẹ̀rẹ̀ láti number two.
Hmm. Àmọ́ kó máa ṣètọ́ lọ, kó máa tọ́jú ọmọ lọ ní tiẹ̀.
Máa máa ṣẹ̀tọ́ ẹ̀ gẹ́gẹ́ bí bàbá àti ìyá. Àwọn sábà máa kọ wípé wẹ́ sọ pé tó bá jẹ́ pé ọmọ ọlọ́mọ ńkọ́. Wàá rí pé ìyá
Ayé ti wá dayé, ayé ti dayé ọ̀làjú, ayé ti dayé ọ̀làjú, pẹ̀lú owó péréte DNA test ti wà sá.
kí la Ẹni tó bá lọ ṣe DNA test, ó fẹ́ kọ́lé hypertension sí ìgbésí ayé ẹ̀ nìyẹn.
Hmm.
Ẹni tó bá láròjinlẹ̀ ló máa ń ṣe DNA test.
Nǹkan nǹkan tó lè mú èèyàn ṣe DNA test ni pé tí argument bá wà lórí ọmọ, tí ó bá ti sí yẹn pé mo fẹ́ mọ̀ bóyá ọmọ tí àwọn ẹbí bóyá tèmi bóyá kìí ṣe tèmi.
Ọba.
Ẹni bá lọ sí DNA test, ó ti sọ fún ara ẹ̀ pé òun fẹ́ fúnra ẹ̀ gé ẹ̀mí ara òun kúrú.
Hmm. Toró máa ronú kú ni.
Because ó máa ronú kú ni, because inú ọ̀dẹ̀ ní dùn tí tó máa fi kú. So don't, nǹkan tí èèyàn ò bá mọ̀ kò kí ń béèyàn nínú sílẹ̀, máa tọ́ máa lè ẹ lọ jẹ́jẹ́.
Èyí torí èèyàn kan tó ó tiẹ̀ wà rampant ní Nàìjíríà tá a tiẹ̀ gbọ́ ní last month yẹn, ọmọ mẹ́ta àkọ́bí, àwọn mẹ́ta tó kọ́wọ́ léra wọn, first, second, third, kì í ṣọmọ tiẹ̀. Èyí àgbígbẹ̀yìn tí ò tí ì dọdún 2 lọ, òun wá lọmọ tiẹ̀ nínú gbogbo àwọn ọmọ. Ó dẹ̀ ti tó àwọn ọmọ èyí tó ti wú jáde secondary school tó ti ń ṣe dáadáa nínú wọn.
Lẹ́yìn tó ti wá mọ̀, lẹ́yìn tó wá mọ̀ nísìnyí pé kì í sọ ọmọ òun, kí lè rí ẹ̀?
Kò ní pẹ́ kú o, because hypertension ni.
Ó máa para ẹ̀, ó máa para ẹ̀ dànù ni. Don't do it. Ìyàwó ta ló lọmọ ní tiẹ̀ ní sọ pé o gbọ́.
Hmm.
Nǹkan táyé gbà nísìnyí nìyẹn. Tó bá fẹ́ lọ máa wádìí, wàá kàn para ẹ̀ dànù because bó bá lọ títì kan, wọ́n lè lọ wa mọ́tò wọnú kọ́tà. Ìkọ́ wa máa wò ó pé ah, níbo ni kí n ti bẹ̀rẹ̀.
Hmm.
Nǹkan tí èèyàn bá fẹ́, nǹkan tó bá dẹ̀ ti lè focus síta, o ò lè dọ̀là lọ, o ò lè di lọ́la láti kó fa àwọn ọmọ yẹn proud. Ẹgbẹ́ mi sọ̀hún ní ọmọ ẹ̀ ni.
Hmm. Exactly.
Ìjọ táwọn èèyàn bá ti ń sọ, ìjọ náà lẹ́nu yẹn máa ronú all the time. So don't do it.
Hmm.
Àfi tí argument, nǹkan tó tẹ bá rí pé ọba Solomon sí DNA, bóyá obìnrin lóyún, àwa ń hágbé pé èmi ló ní, ẹ̀yin lẹ ní, àbí kóbìnrin purọ́ pé èmi ló fún òun lóyún, kí dẹ̀ mọ̀ pé mi ò dórí ó tán.
Tẹ́yìn dẹ́ mọ̀ pé kì í ṣe ẹ̀yin lẹ́yẹ ẹ̀ ṣe kankan síbẹ̀.
Obìnrin tí bá ti dórí, tí ò bá ṣe pé èmi ló fún mi, tèmi tí ò bá jẹ́ pé èmi gan ló lóyún, màá gbà á.
Ha! Ọba.
Ṣùgbọ́n obìnrin tí mi ò bá ti dórí, tó bá lọ pé èmi ló ní oyún, mo lè lọ sí DNA. But obìnrin tí mo bá ti dórí, tó bá lọ pé èmi ló lóyún, mo máa gbà á.
Pé bóyá torí pé orí pé ẹ lówó lọ́wọ́ ni, bóyá torí pé orí pé wà ókè ni.
Kò ní mí nì máa tọ́ ọmọ yẹn náà, ṣèbí mo ń tọ́, ṣèbí ẹmọ iye tí mo ń fáwọn èèyàn ń ta ni. Ṣèbó lèmi ló ní, màá dẹ̀ máa tọ́jú ọmọ. Ẹni tó sì kó ọmọ ló lọ́mọ náà.
Èyí ò tiẹ̀, èyí ò mọ́mọ́ tó máa sìyàn. Kí ni ìtumọ̀ ọ̀rọ̀ yẹn, sir?
Ìtumọ̀ ẹ̀ ni wípé ọmọ tí wọ́n bá lo gbogbo agbára ẹ̀ lé pé ọmọ gidi rèé, ó lè dọ̀la kó má wúlò. Kó jẹ́ pé ọmọ tí ẹ wò pé eléyìí ò lè jẹ́ èèyàn àbí eléyìí kì í ṣe mi ló bí, jẹ́ kí sáà tọ́jú ẹ̀, tó jẹ́ pé òun ló máa gbé yín lọ́la.
Hmm. That's true. One understand why. So ẹ̀yin ò lè advice pé kí ọkùnrin kó lọ ṣe paternity test, kó lọ.
Ọkùnrin tó bá try ẹ̀, ìjọ tó ti gbẹ́sẹ̀ lẹ́nu hospital tó ti lọ sí èèyàn, ó ti gẹ́mi ara ẹ̀ kúrú because kó má retí ìbànújẹ́. Bí ó dàbí ìgbà tó yẹ pé ẹni tọ́lọ́ ń dùn nínú tó wá sọ wípé ní ìgbésí ayé nǹkan fẹ́ yan ìbànújẹ́ ni.
Ọba, ṣe mọ̀ pé ṣé ẹ̀yin ẹ mọ irú ìrònú tó wà ń bẹ̀ náà? Mi fẹ́ kẹ́ ẹ wò ó pẹ̀lú nǹkan tẹ́yin lè faradà. Ẹ wò ó gẹ́gẹ́ bí nǹkan tí àwọn ọkùnrin tó wà ń ta tán lè faradà. Ọba, ẹ̀yin ẹ kí ẹ ṣe mọ̀ pé ìbànújẹ́ ńlá kan tó tó kí ẹ máa tọ́mọ àlè mẹ́ta àbọ̀mọ àlè kan gan, ká má tó wá sọ pé mẹ́ta. Ẹ mọ̀ pé ìbànújẹ́ tó tó orúkọ báyìí láyé yóò sì sà.
Ṣèbí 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 ó lọ wádìí ni kó tó dì mọ̀ pé ọmọ àlè ni wọ́n. Tí ò bá wádìí tó máa mọ̀. Ẹ gbọ́ nǹkan tí Bíbélì sọ ní ẹ̀ka ká Bíbélì ni.
Hmm.
Ó ní bí ọgbọ́n ẹ bá ṣe pọ̀ tó, bẹ́ẹ̀ ni ìbànújẹ́ ẹ máa ṣe pọ̀ tó.
Hey. So the more you inquire about something, the more you find out the reasons why you should not be happy.
Mm.
Ọlọ́run.
So ìjọ tí èèyàn bá ti gba ọmọ iṣẹ́ sí ṣọ́ọ̀bù, ó ti wò ó pé ah, ọmọ yẹn máa jí nǹkan mi, ó máa padà kó sẹ́nu mọ́tò, mọ́tò máa padà gbá lọ́jọ́ kan.
Hey.
Jẹ́ kí n lọ set kámẹ́rà, jẹ́ kí n sá lọ wò ó, ṣó ti jí, ṣé kò tí jí, kí ló dé? Jẹ́ kó jẹ́lẹ̀ tó máa jáfẹ́lẹ́ tó kò sílẹ̀ sílẹ̀.
Hmm.
Ibi tó bá máa dé ló máa dé. So ẹni tó bá ti ń wádìí fẹ́ńfẹ́ńfẹ́ńfẹ́ńfẹ́ nǹkan jù á ní problem.
Bẹ́ẹ̀ni. Hmm. Ọmọ ọmọ lásán.
Mo ní mo ní code fóònù ìyàwó mi,
Hmm.
mi ò sí fóònù ẹ̀ rí
Hmm.
torí pé mo lè sí kí àwọn tóun àti ẹjọ́ lọ sí school kó send òbò sí, kó send okó sí.
Hmm.
Mi ò dẹ̀ ní fẹ́ understand.
Ẹ bá ti ẹ bá ti fi lè rí báyìí, ẹ ní fẹ́.
Òun kẹ́ tí mọ̀ wípé tí bá fi lè Bá fi lè rí sí àlàyé tó fẹ́ ṣe. So mi ò ní wò ó. But èèwọ̀ ni fúnyàwó mi kó fi code sí fóònù ẹ̀. Ẹ ti rí protocol yẹn.
Bẹ́ẹ̀ ni sà.
Èèwọ̀ ni fún ẹ kó fi code sí. Èèwọ̀ ni fún èmi láti wo nǹkan tó ṣẹlẹ̀ ní fóònù ẹ. Code tí yes, code tí o fi sí yẹn ìtumọ̀ sí wípé I'm your husband. I have access to everything.
Access to everything, yeah.
Èmi náà mi ò kì í fi code sórí fóònù mi, ó mọ code fóònù mi. Ìwọ tó bá dẹ̀ ti lọ wò torí òbó pọ̀ lórí. Ah, wọ́n ẹ̀ send òbó sí mi láàárọ̀ yìí. Òbó bó bá ti lọ wò ó, ìwọ ló lọ wá wá kó wá kò kàn mí. Tèmi ní wo tiẹ̀.
Ẹ so ṣé ìyàwó yín wá lè sọ fún yín pé àwọn ò fẹ́ understand? Since that you no lè understand nǹkan tó bá wà likely kẹ́ bá lórí fún ìyàwó yín, ṣé ìyàwó tí yín náà lè fárígá táwọn ò ní káwọn àwọn ò fẹ́ understand because òṣùwọ̀n tá a bá fi na ọkùnrin ká fòṣùwọ̀n yẹn náà na obìnrin.
Mm. Ẹ tó bá fárí tó bá fárígá Ẹ tó bá fárígá kó kó owó tí mo fi lọ fẹ́ ní family ẹ̀ fún èmi náà kó máa lọ, kì í ṣe dandan.
Àbí Ẹ máa jọ ẹjọ́ fẹ́ra yín ni, kì í ṣe pé.
Àjọ fẹ́ra, àjọ fẹ́ra. So nǹkan tẹ̀yìn ẹ̀yin èèyàn understand, èmi àti ìyàwó mi àti ní level kan. Kó tó di pé èmi àti ìyàwó máa wà ní level kan. Bí mo ṣe lọ dọ̀bálẹ̀ fẹ́ ní family ẹ̀, ó máa dọ̀bálẹ̀ fẹ́ mi náà. Tó bá ti dọ̀bálẹ̀ fẹ́ mi, tí n bá ti yàn lé, ó gbọ́dọ̀ yàn lé. Ṣùgbọ́n èmi ló wá fẹ́ ẹ, èmi ló wá rà á. Kì í sì wọ́ ló wá fẹ́ èmi. Tí o bá ti ready àti wá sí family mi kó wá dọ̀bálẹ̀ kó wá sanwó orí mi. Èmi ni leader of the house. Òun ò lè ṣe nǹkan tó bá wù ú, èmi ló lè ṣe nǹkan tó bá wù mí. That is all.
Ah, okay. Mo understand nǹkan tẹ́ ń sọ. Ẹ ọba, ó ní questions kan tí wọ́n fẹ́ béèrè. Tẹ́ bá wà lórí, tẹ́ bá wo àwọn ẹ, ó ní nǹkan kan tó go viral lórí internet mi mọ̀ tí lady kan sọ wípé ìyá ọkọ òun kò lè tí mọ́mí ọkọ òun bá gbá ìyá òun létí wípé òun ò lè bá ọkọ òun wí lórí ẹ̀. Ṣá máa sọ pé irú obìnrin yẹn ó wà submissive ní àbógọ̀ wípé
Bí kí ni?
tọkọ òun bá gbá ìyá òun létí, obìnrin ìyàwó ló ń sọ bẹ́ẹ̀ wípé òun ò lè bọ́kọ òun jà. Ṣá máa sọ pé obìnrin yẹn ó jóbìnrin tó wà submissive, tó bu ọlá fún ọkọ ni, àbóbìnrin tó gọ̀? Torí ẹ mọ̀ àgọ̀ kò kí àgọ̀ àti rí submissiveness is quite the two different things ni. So ṣé ó gọ̀ ni àbí pé ó kàn wà submissive gẹ́gẹ́ bí aya pé oh, mo I give my all to you as the husband?
A ò lè dá ẹjọ́ yẹn ṣá bẹ́ẹ̀ yẹn. Kó tó di pé a máa lè dá ẹjọ́ yẹn,
Bẹ́ẹ̀ni.
a gbọ́dọ̀ mọ nǹkan tí ìyá yẹn ṣe ká tó gba létí. Ìyẹn la máa fi mọ̀ bóyá obìnrin yẹn gọ̀, bóyá kò gọ̀.
Kí ni àgbàlagbà ò bá ṣe sà?
From from example, ìyá ìyàwó lọ sílé ọkọ ọmọ ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Nígbà tó wá lọ sílé ọkọ ọmọ ẹ̀, so bóyá àwọn àti ọmọ ẹ̀ jọ ní misunderstanding, wá lọ ń fi ọwọ́ ti ọkọ ọmọ ẹ̀ lórí. Irúfẹ́ ìyá ọkọ bẹ́ẹ̀ ní ìdìgbà ìgbà ìyá ìyàwó bẹ́ẹ̀ ní ìdìgbà tí gidi.
Kọjá yìí.
Kì í sì ìgbà tí ìgbà tó jẹ́ ojú ẹ̀ máa fọ́ ni o.
Ìkọjá yìí náà nìyẹn náà.
Bí ìyàwó yẹn bá wá sọ wípé òun ò lè bọ́kọ òun jà torí tìyẹn, all right.
Hmm.
Ṣùgbọ́n tó jẹ́ wípé bóyá argument kékeré kan kàn ṣẹlẹ̀, ìyá ìyàwó ò fọwọ́ kan ọkọ o, ọkọ gbọ́wọ́ sókè, ó wá na ìyá ìyàwó, bóyá kò ń sọ̀rọ̀ sí àbó ń bu. Obìnrin yẹn bá sọ wípé òun ò ní react, ọmọ àlè ni.
Hmm.
Ẹ̀gọ́ nìyẹn. Ṣé ti rí bí mo ṣe dájọ́ yẹn?
Bó ti yé bẹ́ẹ̀ ṣe dáa. Ìtọ́ ìtọ́ máa ń pè ní agbẹ́ ẹgbẹ́ nìkan jáàgbò òṣìkà ní bẹ́ẹ̀ ni.
Ó depend ó ó depend nǹkan tí ìyá ọkọ yẹn ṣe ká tó lè mọ̀ bóyá obìnrin yẹn gọ̀ àbí ó wà submissive.
Hmm. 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 Mo láì bẹ́ ṣe dá ẹjọ́ yẹn tó tọ́. Àwọn èèyàn náà àwọn torí àwọn ọ̀pọ̀lọpọ̀ táwọn èèyàn sọ ni pé ó ti gọ̀ jù, kò yẹ kó táwọn ò fẹ́ mọ̀, kò sí ní tágbàlagbà ò bá ṣe. Irú ètò instances tẹ give yẹn sà, ìyá ọkọ àti ìyá ìyàwó náà jọ ń tàwọn síra wọn, ṣọ́kọ ò lè work out kó kúrò ńbẹ̀ ni, ó ti dọ̀rọ̀ àgbàlagbà méjì.
Kí lẹ pé?
Mo ní ṣọ́kọ ò lè work out kó kúrò ńbẹ̀ ni, ó sì dọ̀rọ̀ àgbàlagbà méjì.
Níbo?
Ní first instance tẹ́ kọ́kọ́ give yẹn wípé ẹ bóyá ìyá ó ìyá ìyàwó.
Èmi àti ìyàwó mi ń jà. Èmi àti ìyàwó mi ń jà.
Bẹ́ẹ̀ ni.
Ìyá ìyàwó mi wá fọwọ́ tì mí lórí.
Ah, tìyín lórí yẹn ó like kò tí ì pọ̀ jù náà, ọba, ṣó ti pọ̀ jù ni?
For what? Am I ìwọ ló bí mi ni? Are you my mother? For what?
Hmm,
Ṣé kò lè ṣẹlẹ̀? Mo lórí case yẹn mo ready àti ṣẹ̀wọ̀n. But máa rí pé mo pa màmá yẹn. For what?
hmm,
Am I marry you and your the same dress? Ṣebí ìwọ nìkan mo fẹ́? Ṣebí ọmọ ẹnìkan mo fẹ́? Kí ni tiẹ̀ pẹ̀lú ìgbésí ayé mi àtọmọ? Bá dẹ̀ mọ̀ pé òfẹ́ kọ́mọ ẹ fẹ́ mi, má gbọ́ ọmọ ẹ lọ́dọ̀ náà. Kí ló máa sọ pé ó jẹ? Kí ló máa sọ pé ó sí ẹ́?
hmm,
Wàá fọwọ́ tì mí lórí for what?
hmm,
Do I know you? I marry your daughter, I don't marry you.
hmm. Àwọn èèyàn ṣe statistic kan about 2 months ago tí mo rí. Wọ́n ní average àwọn tó ń gbé nílé, like tó ń wà ní, especially Nigerians tó ń wà ní ilé ọkọ báyìí, tá bá compare sí tó ń dúró nílé ọkọ, ẹ má jẹ́ kí n sọ pé tó ń wà nílé ọkọ, tá bá compare sí ages past, maybe 40 years or about 4 decades, 5 decades to this time, a máa rí i pé ó drop gan, wípé ó já wálẹ̀ gan ju ayé àtijọ́ lọ, táwọn èèyàn ń pẹ́ nílé ọkọ, tó ń àwọn bírú àwọn tó bí àwa, àwọn àgbàlagbà yẹn, ẹ máa rí wọn tó ń forí tì í. Kì í ṣe pé ó kàn wọ́n láti dúró síbẹ̀, but wọ́n wò pé àwọn máa dúró síbẹ̀ káwọn kàn lè wà nílé ọkọ. Now mo fẹ́ béèrè lọ́wọ́ yín, kí lẹ̀yin lérò pé ó fa irú significant drop báyẹn tí obìnrin ò kí fi fẹ́ farada, ṣé kí n pè ní ìyà tí ẹ̀kọ́ farada gbogbo nǹkan láti wà nílé ọkọ mọ́, tó fi jẹ́ pé in fact at times ní ìsẹ̀ máa rí pé marriage 3 months, 2 months, 1 month, ó ń forí sọgi? Kí lẹ̀yin rò pé ó lè fà gangan?
Láyé ìgbà yẹn, bàbá ló máa ń pèsè oúnjẹ sílé.
Mm,
Bàbá ló máa ń ṣiṣẹ́, ìyá máa ń tọ́ ọmọ nìkan ni. Ṣùgbọ́n ìyàwó tí ń rówó, ọkọ tí ń rówó. So kí lẹ wá expect pé kí ìyàwó wá fi owó ẹ̀ bá òfọkùnrin? Nígbà tí ọkọ, nígbà tí ìyàwó ti ń ṣe nǹkan tọkọ ń ṣe.
mm,
Ní ayé àtijọ́, tọ́mọ bá fẹ́ sanwó school, bàbá náà máa lọ bá. Ẹni tó bá fẹ́ ṣe, bàbá ni.
mm,
Ẹni tó bá fẹ́ pọ̀ láyé ìsín, ìyá kan ti ń lówó ju ọkọ lọ. So àṣírí tí ọkọ ní ó ti wà lọ́wọ́ obìnrin.
mm.
So kò sí bí wọ́n ṣe lè alágbára méjì ò lè gbé ní ọkọ̀ kan náà.
Ṣé ọkùnrin míì wá lè ní àṣírí míì tó tún yàtọ̀ sí yẹn tó fi lè gba ipò ọkùnrin padà yàtọ̀ sówó, àbí kò sí àṣírí mọ́, tó bá ti jọ balance láàárín àwọn méjèèjì, wọ́n ti jọ dọkùnrin?
Nǹkan ṣẹlẹ̀ ni pé àwa nìkan la lè ní àṣírí yẹn lọ́wọ́. Because from example, irú èmi nísìnyí, ilé ìta di star yìí, mo ẹsẹ̀ lówó ju ìyàwó mi lọ, ìyàwó mi lówó jù mí lọ tẹ́lẹ̀. First car tí mo kọ́kọ́ rà, ìyàwó mi ló rà fún mi.
Hmm.
But first car tí mo rà yẹn, tí bá fẹ́ jáde, tí bá ní kò ní wọnú mọ́tò yẹn, kò ní wọ̀.
Wow.
Bẹ́ẹ̀ ni, owó ẹ̀ ló fi rà á, but orúkọ mi ló kọ síbẹ̀. Bá ní ò ní wọnú mọ́tò yẹn, mo lè fi òun sílẹ̀ ní sílé kí lọ fi mọ́tò yẹn gbé àlè lọ sílé hòtẹ́ẹ̀lì kí lọ fi jólóṣó.
Ṣé ní apá tọ̀dọ̀ tiwọn yẹn, ṣé ọgbọ́n ni pé wọ́n forúkọ yín sí yẹn ni, àbí kò sí, ẹ̀yin ò rí pé ọgbọ́n wà ńbẹ̀, ẹ̀yin wò pé kò sọgbọ́n ńbẹ̀?
Wọn ò ra mọ́tò, wọn kò ra mọ́tò fún ara ẹ̀.
Ẹ ńgbà tí nǹkan tó wá rà fún yín tó forúkọ yín sí.
Ẹni sùúrù, ẹni sùúrù, ẹ jẹ́ kí n ṣàlàyé bó ṣe rí kẹ́ lè mọ ẹjọ́ tẹ́ fẹ́ dá.
Mo ń gbọ́ yín. Hmm.
Kò sọ wípé ọba pé òun fẹ́ ra mọ́tò. Èmi ló sọ wípé mo ní ìdí mọ́tò.
Hmm.
Wípé báwo mo ṣe lè rówó, ó dẹ̀ ló máa bá mi get owó. Ó dẹ̀ kówó fún mi. Mo dẹ̀ sọ fún pé owó tó kó fún mi yìí, ṣé mo lè fi mọ́tò yẹn gbé olóṣó? Bá ti mọ̀ pé mi lè fi gbólóṣó, má kówó ẹ̀ fún mi o.
Hmm.
Ṣé mo lè pàṣẹ lé mọ́tò yìí? Bá ti mọ̀ pé mi lè pàṣẹ, a lè máa bọ̀ kó sẹ̀mí kí n bọ́lé ẹ bọ́lẹ̀ nínú mọ́tò yẹn, kí n máa bọ̀ ń lé o, kó gbọ́kadà wá lé o, ṣó pay ẹ tàbí kò pay ẹ? Bá ti mọ̀ pé kò pay ẹ, di owó ẹ mú.
Hmm.
So mo máa gbogbo foundation nǹkan mi máa build.
Àwọn ọmọ mi tó wà ní Instagram dá mi mọ̀. Tó bá fẹ́ fún mi lówó, tó bá fún mi ní respect, màá bú ìpèlú àtowó ẹ̀ kó di owó ẹ̀ mú. So ó depend foundation kìíní yẹn. So ìgbà tí mo ti sọ fún yẹn, ó ti mọ̀ wípé kí màní tó sọ kò tí ì gbowó dání kó tó sọ.
Hmm.
So ó mọ̀ pé màní ó mú nìkan tó ń sọ. Tó bá mọ̀ pé ó fẹ́ máa pàṣẹ fún mi tó pé ó ra mọ́tò gẹ̀lẹ̀ kan fún mi, di mọ́tò ẹ̀ mú o, tó máa tẹ ojú ẹ̀ mọ́lẹ̀, máa sẹ̀ gan. So that is the key.
Bẹ́ẹ̀ni.
So key tó wà níbẹ̀ nìyẹn, torí agreement ti wà tẹ́lẹ̀ kó tó rà. So lójú àwọn èèyàn tó bá ti wá ṣe bẹ́ẹ̀ yẹn, oògùn ni má ní bí má nìyí náà, oògùn ni, kì í ṣe oògùn, foundation ni. Bí mo ṣe wà tí wọ́n fẹ́ fẹ́ billionaire lénìí, màá béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé o lè kúnlẹ̀ fún mi ní public?
Hmm. Hmm.
Wọ́n sọ pé òun lè fún kúnlẹ̀ fún mi, mi ò fẹ́.
Mo understand, sir.
Because irú ẹ nísìnyí ni mo fẹ́ jáde tí mo fẹ́ gbé mọ́tò kan tó máa sọ fún mi pé kí n bọ́lẹ̀ ní mọ́tò yẹn pé wà tí àwọn èèyàn tó wà special lẹ́fẹ̀ẹ́ jọ lọ sí meeting lónìí, pé mi lè gbé pé lónìí pé gbé. Tó bá ti sọ bẹ́ẹ̀ fún mi, ò kì í ṣe ìyàwó mi, èmi ni ìyàwó.
Hmm.
So èmi nìkan ló ní àwọn key yẹn lọ́wọ́. So kò sọ́kùnrin míì tó lè ní láyé ìsín because key àtijọ́ làwa ń lò.
Ẹ wò ó, irú kí ìtẹ̀ ní lọ́wọ́ yẹn, bóyá Nàìjíríà nìkan ni kọ́kọ́rọ́ yẹn, ilẹ̀kùn Nàìjíríà nìkan kọ́kọ́rọ́ yẹn lè ṣí. Ẹ mọ̀ pé máa ń pera yín ní ọba àgbáyé.
Tí bá dé lóyìnbó, tí bá dé lóyìnbó máa lo key yẹn.
Ah, ọba, mi rò pé ẹ jẹ́ n ṣàlàyé fún yín sà, ẹ jẹ́ n ṣàlàyé fún yín. Ṣé ẹ rí nílùú òyìnbó báyìí, ẹ lè kọ́ ilé, in fact, kẹ́ ẹ forúkọ ara yín sí i. Tí issue bá dá yín pọ̀ sẹ́, ẹ̀yin náà ní kẹ́ ẹ kúrò nílé tẹ́ ẹ kọ́ yẹn, tẹ́ ẹ ní issue tẹ́ ẹ kọ́ yẹn, tẹ́ pé ẹ̀yin lẹ ní yẹn, ẹ̀yin lẹ máa kúrò ńbẹ̀ o, ẹ máa fi àwọn yín síbẹ̀.
Ṣèbí ìyàwó, ṣèbí ìyàwó, ṣèbí ìyàwó ló máa lọ fẹjọ́ mi sùn jọba.
Ká anybody, tó bá pẹ́ nǹkan lẹ lọ fẹjọ́ sùn, ẹ̀yin lẹ máa kúrò nílé sà.
Èmi èèwọ̀ ni fún mi láti lọ fẹjọ́ ìyàwó mi sùn. Ṣèbí ìyàwó mi ló máa fẹjọ́ mi lọ sùn jọba.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yẹn fìyẹn lẹ̀.
Hey, ó ti yé mi. Ah, ọba o. Ẹ jẹ́ kó yé padà.
Ok, ṣé gbogbo àwọn tó wà nílùú òyìnbó ìyàwó wọn máa ń kọ̀rọ̀ sí wọn lẹ́nu?
Irọ́, no, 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 no.
What are we talking about?
People are living good life happily.
So ní Nàìjíríà gan, obìnrin mi ń gbá etí ọkọ ẹ̀ ṣeré ní Nàìjíríà wa yìí. Ṣé ẹ rí gbogbo nǹkan ṣiṣẹ́ pẹ̀lú bó bá ṣe build ìgbésí ayé ẹ̀? Ṣé ẹ rí àwọn obìnrin tó ń wò yẹn, memory ni wọ́n. Ní nǹkan tó bá build sọ́pọlọ wọn náà wọ́n máa ṣe.
Mhm.
Obìnrin tó gbé respect wá láti inú ilé ìsìn, láti inú ilé bàbá àti ìyá ẹ̀ tí wọ́n tọ́ nílé rere, tó kí ẹ wípé ẹ káàárọ̀ sa ọkọ mi, tó sọ no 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 lárúkọ mọ́ mi lórí. Ó wá dọ̀la, ó wá ń yẹ̀yẹ́ ẹ, ó wá sọ wípé why kíní kan kíní kan lọ́wọ́ ìyá alágbájá.
Hmm.
Ìwọ ló sọ pé kó máa yẹ̀yẹ́ ẹ.
Hmm. Ìwọ ló ti gbére lé lọ́wọ́.
Because nǹkan tó nǹkan tó dá lòdù sí lórí ni wípé kó máa yẹ̀yẹ́ ẹ.
Eh,
Tí ọkùnrin mi irúfẹ́ bí mo ṣe ń jẹ̀gbàdo yẹn nísìnyí, tí ọkùnrin mi bá fẹ́ bo omi, ẹ̀rù máa bá àti pé ìyàwó ẹ̀ pé kó bá mi bo, kó bá òun gẹ̀tò mi.
Hmm.
Kò yẹ, why do you marry? Kò yẹ kó ní.
I'm telling you.
So ìgbà míì wà tó bá rí wípé mò ń ṣe life lọ́wọ́ ńsìn, mo lè fúnra mi lọ mọ́ mi. Oúnjẹ tí mo jẹ lé ní èmi fúnra mi ló sè.
Ó tọkàn yín wá láti ṣe é ni.
Ó wù mí láti ṣe nìyẹn.
Kì í ṣe pé bóyá timetable kan wà níbì kan tó ti kọ síbì kan pé òní ọba Solomon ló máa dáná o, ọ̀la ẹbí máa dáná.
Ìgbà tí ìgbà tí ara ò fẹ́ pa obìnrin nì dànù. So mo fẹ́ dáná lénìí, tí bá dẹ̀ ti ń dáná mi lọ, ẹ má ta sí mi.
Hmm.
Ọ̀la o, kí ó wá pè mí wípé ẹ hello, ẹ wá dáná.
Èyí ni náà kàn.
Wàhálà máa ṣẹlẹ̀, wàhálà máa ṣẹlẹ̀, ogun máa jà, àpòtù tó máa wo. Tòbí gbogbo kan ló ní protocol, protocol yẹn lẹ́yìn ọmọ ìsín òní.
Hmm.
Protocol ni ó ní ìdíwé memory lóbìnrin, nǹkan tó bá download sí wọn lọ́pọlọ ló máa máa ṣiṣẹ́. Ẹ bá ṣàkíyèsí àwọn obìnrin kan wà, àwọn tó ń tọ́ nílé sápá,
Hmm.
ó fẹ́ wá sí birthday, ó wá ní wo ra aṣọ fún, wo ra wears, wo ra oríṣiríṣi, wo ṣe lọ́dún kìíní, wo ṣe lọ́dún kìíní, wo ṣe lọ́dún kejì, ó wá lọ́dún kẹta, wọ́n ní ó fẹ́ stop ẹ̀, á dogun sí ẹ lọ́rùn.
Kò lè stop ẹ̀ mọ́ o, ó ti di There should be consequence.
Ìpò ti gbé sí memory ẹ̀ wípé tó bá ti fẹ́ ṣe birthday kó báyìí ló gbọ́dọ̀ máa ṣe fún. Irú èmi ń sìn, mi ò kì í kíyàwó mi happy birthday. Kó má dẹ̀ kí èmi.
Bí wọ́n ti wọ́n ti mọ̀ ya wọ́n ti mọ̀ wá yín ni, so wọn lè kí ẹ̀.
Kì í ṣe wọ́n mọ̀ wá mi. Mi ò kì í kí èèyàn happy birthday, mi ò kíyàwó mi happy birthday.
Ṣé ẹ̀yin ò bìkítà ni àbí ẹ mọ̀ọ́mọ̀ máa ṣe?
Mi no, kì í ṣe bìkítà, mi ò fẹ́ dá wàhálà sílẹ̀ sílé ni. Nǹkan tí mi ò ní lè tí pé mo ṣe wá sọ pé mi ò kí yẹn, ó lè fẹ́ ṣe birthday kí n kí. Ṣùgbọ́n ìjọ́ tí mi ò bá kí, kò ní dogun sí mi lọ́rùn wípé kò láìkì mi mọ́.
Ṣé mo máa ń kí ẹ tẹ́lẹ̀? Mi ò gbogbo náà mi ò kì í kí ẹ tẹ́lẹ̀.
Ṣùgbọ́n ẹ tó ti sọ fún mi pé ẹ tó jẹ́ wípé aago 5 àárọ̀ wo ti lọ jí. Happy birthday tí yìí hàn ní jẹun ìkòkò ó wá sí fún lọ́dún kan, wo ti rúgi oyin. So nǹkan tí mi ò fẹ́ kó ṣẹlẹ̀ nìyẹn. Nǹkan tí bá mọ̀ pé kíní yìí ó ṣeé ṣe kí n fail ẹ̀, mi ò ní practice ẹ̀, mi ò ní bẹ̀rẹ̀. That is key because ènìyàn ni wá.
Ṣé nǹkan lẹ̀ ọba ti mú kóòtù kan sílẹ̀ o.
That is the key. Ilé ayé yìí kò le, ó depend bó bá ṣe play role ẹ̀. Ẹlòmíì ló fọwọ́ ara ẹ̀ kó ṣẹ́kẹ́ṣẹkẹ̀ síra ẹ̀ lọ́wọ́. Nínú ilé ọba Sólómọ́nì, kò sí nǹkan tó ń jẹ́ aṣọ ọdún, aṣọ Easter, aṣọ December. Ọjọ́ tí ó bá ti wù wá la máa ń ra aṣọ. A ò ní special day fún nǹkan báyìí.
Hmm. Tẹ́ ẹ ti forí ẹ̀ sọ.
A lè lọ sí ọjà, a lè lọ sọ́jà lénìí ká ra aṣọ fún everybody. Kì í ṣe pé ẹ lé ọba fẹ́ràn pé December ti ń súnmọ́ ìsìn, kí la fẹ́ rà fáwọn ọmọ. So tí mi bá wá ní táìmù yẹn kí lọ jí.
Ẹ lọ jì. Hmm. Ẹ máa kó máa kóra yín sí unnecessary pressure.
So ìgbà tẹ́lẹ̀ ti gbé mentality yẹn sórí wọn, ó máa dogun sí ẹ lọ́rùn.
Hmm. Ọba kí ló máa.
Don't start you cannot do.
Hmm.
Ilẹ̀ wí.
Hmm. Mo ní mo fẹ́ ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí gan, ṣáà lè sọ pé òun ló máa ń fà á tọkùnrin fi máa ń tètè jẹ gbèsè ju obìnrin gan lọ ni nígbà tá a bá ti gbé gbogbo pressure yẹn láyà bíi pé àwa nìkan ni. Ẹ mọ̀, tá a bá wo statistics nísìnyí, ọkùnrin rate tó fi ń kú kì í ṣe kékeré. Like ẹ̀ẹ́dẹ̀ tẹ bá rí ìyá arúgbó báyìí 60, ẹ bá ní ọkọ ẹ̀ nǹkan, ọkọ ti lọ. 70, ìyá arúgbó, ọkọ ti lọ. Ó ṣe máa jẹ́ pọ́kùnrin náà ló máa kọ́kọ́ ṣàìsì tá a máa kọ́kọ́ lọ báyẹn.
Nǹkan tí ọkùnrin gbèsè ayé ara ẹ̀ ni. I don't have any special day. Bí mo dẹ̀ ṣe sọ pé mi ò kí òun yẹn, kó náà má kí mi. Ìjọ tó bá kí mi, màá gbà á.
Ẹni ẹni fi ṣe bínú.
Mm-mm. Ìjọ tó bá kí mi, màá gbà á. Because mi ò fẹ́ nǹkan tó jẹ́ wípé màá wà nínú ilé ìyàwó máa wú mi ní mọ̀ọ́kọ́ tí mo ṣe. Torí obìnrin mi kò ní bá ẹ sọ. Tó bá ti wá wú títí títí tí bí after 3 days. Why? Kí ló tó fi ṣe báyìí? Ẹ̀ẹ́n, ṣé ó kí mi happy birthday ni? Ah ah! Tó ṣe happy birthday ló ṣe ń wú fún mi láti yọ yìí. So ò bá ti poison mi. So gbogbo àwọn ẹ̀kọ́ tí mo ń sọ yìí, gbogbo ẹ̀ ni mo ti kọ́ lára àwọn àgbàlagbà, nǹkan tó ń pa àwọn arúgbó, àwọn ẹ̀sùn tó ń kà sí àwọn ọkọ wọn lọ́rùn lóríṣiríṣi, lèmi fáìlì tí mo kọ́ ti dànù yẹn. Nothing like owó aṣọ ọdún, nothing like owó aṣọ àjíǹde, nothing like owó aṣọ iléyá. Tá bá ti ní ìjọ, tá bá ti ní àwọn jáde lọ, àlọ́ sí fàájì wa. Kì í ṣe pé kọ́dún máa bọ̀ ká máa sáré pé torí pé a fẹ́ ra aṣọ ọdún. Kò sí nǹkan tó jẹ́ bẹ́ẹ̀.
Ọ̀rọ̀
Ẹlòmíì nísìnyí, ọdọọdún nísìnyí ló fi ń renovate ilé ẹ̀, ló fi ń kùn. Ìjọ tí bá lówó, ìjọ tí bá lówó ni máa kún lé mi, ni máa renovate ẹ̀.
tọdún bá ti ń bọ̀, kò sí gìrìgìrì kankan, kò sí pé bóyá ẹ̀ ń.
Kì í ṣe ọjọ́ báyìí a gbọ́dọ̀ ṣe nǹkan báyìí, kò sí nǹkan tó jẹ́ bẹ́ẹ̀.
Hmm. Mo like irú principle báyẹn. Irú àwọn.
Gbogbo àwọn nǹkan wọ̀nyẹn máa jẹ́ kí ìgbésí ayé ọkùnrin simple. Ó máa jẹ́ kí ọkàn ẹ̀ balẹ̀. Ìyàwó ẹ̀gbọ́n ti understand wípé tí bá ń gbọ́ nígbà míì táwọn obìnrin bá sọ wípé ọkọ wọn ò mówó oúnjẹ sílẹ̀, obìnrin dẹ̀ lówó lọ́wọ́. So definitely owó tí ẹ̀yàn fẹ́ kó lọ sọ́run. Èèwọ̀ ni kíyàwó mi sọ fún mi pé òun yá mi lówó.
Wow.
Tí mi ò bá ti sínlé, nǹkan tó bá fẹ́ ṣe sí. Èlé tó bá wù mí kí n san, èló ló ná lè ní iye báyìí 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 báyìí. Ìwọ náà gba iye báyìí. Kò gbọ́dọ̀ sọ fún mi pé òun yá mi lówó. That definitely you are not my wife. Àlè mi ni ẹ̀ now. Why báwo ṣe máa yá mi lówó? So owó tèmi tá a jọ tèmi ẹrú.
Ẹlòmíà tẹ sọ pé ẹlòmíà sọ pé oúnjẹ Owó táwọn ọmọ mú lọ school, mo ti yá yín o. Tẹ́ bá mo ti yá yín.
For what? Tó bá nǹkan tá a bá fẹ́ ṣe, tó bá yẹ pé wọ́n lówó wà lọ́wọ́ ẹ̀ san, tó bá yẹ pé mi lówó wà lọ́wọ́ ẹ̀ máa san. Your money is my money, my money is yours.
O ti ṣe ni, má sọ pé o ti yá mi.
Tó bá Má sọ fún mi pé owó ti ṣe o, that is all.
Mo like torí owó tẹ bá fún obìnrin yẹn, ibo ló tún padà sí? Ṣe bí ọwọ́ ẹ̀ náà ló tún kọ̀.
Níbo ló Irú àwọn obìnrin bẹ́ẹ̀ ló lọ fowó so oògùn tó ń sọ pé wọn ò lè náwó di tiwọn. Irú wọn ló máa ń kọ́ sọ́wọ́ gbájú ẹ̀. Àwọn ọmọ kéékèèké kan ló máa dó wọn tó máa kówó fún ọkọ wọn kẹ ìyẹn máa ṣiṣẹ́ àṣekú nínú yàrá nínú ilé.
Ah, ọba, like ẹ̀ ń sọ̀rọ̀ lálẹ́ yìí. I like it.
Àrídìí ilé ayé ni ká tó máa gbénú ẹ̀ lé, èèyàn lè gbénú ayé láì rí ìdí skul ilé ayé làwa lọ. A lọ sínú skul ilé ayé, nǹkan tó ń fa wàhálà fọkùnrin lọ́rùn, nǹkan tó kì í jẹ́ kọ́kàn ọkùnrin balẹ̀, nǹkan tó máa ń fún ọkùnrin ní headache, nǹkan tó kì í jẹ́ kọ́kùnrin sùn lóru. Ọkùnrin míì wà báyìí tí ẹni ọdún bá ti ń bọ̀ kò ní rójó mọ́.
Láti máa ṣiṣẹ́ káàkiri, ṣe àṣekájú.
Àwọn ọmọ mi ò gbọ́dọ̀ dá yàtọ̀ láàárín àwọn ọmọ. Àwọn ọmọ wo? Àwọn ọmọ ò gbọ́dọ̀ dá yàtọ̀.
Hmm.
So òun fọmọ wọ́ ọmọ. Ọmọ ẹ lè wà kísà lọ́dún yìí kó wọ gold lọ́dún tó ń bọ̀.
Hmm.
So bọ̀ tó pé àwọn ọmọ tí wá sọ lọ́dún yìí níṣẹ́, ó ti sọ pé ò kì í sọkùnrin mọ́.
Òtítí bẹ́ẹ̀ ni.
So ìwọ tó bá ti ń ṣe àfarawé wà ní problem.
Ìwọ tó bá ti ń ṣàfarawé, tó bá yẹ pé nǹkan ní nǹkan ló máa ń jọ ẹ́ lójú àbí tó fáṣàfẹ́ máa dàbí èèyàn.
Ẹ ìyàwó ni wàá sọ fún mi wípé o rí bàbá alágbájá náà àti ìyàwó ẹ̀, ẹ̀ rí mọ́tò tó ń lò yẹn sí ẹ̀yìn náà, ẹ̀ ní sáré sìkẹ́ lọ́ra ró mọ́tò wọn. Màá lé obìnrin yẹn tèfètèfè, mi ò fẹ́ rí ẹ mọ́ because apànìyàn ni o fẹ́ tì mí pa.
Hmm.
Ṣé mo mọ sẹ́ tí bàbá alágbájá ń ṣe? Àbí ojú mi ò yàtọ̀ sí ojú bàbá alágbájá?
Ìwà lọ́kọjá.
Báwo ló ṣe fi mí wé another person? Ṣé o mọ nǹkan tó ń ṣe ní kọ́nà?
Hmm.
So àwọn key wọ̀nyí, ọkùnrin àti obìnrin gbọ́dọ̀ mọ̀. Tí wọ́n bá ti mọ̀, wọn ní problem.
Ọba, à ń sọ̀rọ̀ pé kán mọ̀ ọ́n sìn. Mo fẹ́ béèrè ọ̀rọ̀ question kan nípa ẹ ẹ ìbáṣepọ̀ kó tó dọjọ́ ìgbéyàwó. A máa olóyìnbó pé kí ni ní courtship. So ṣé a lè sọ pé bóyá ní time courtship yẹn, ọkùnrin á ti mọ irú obìnrin tó ń fẹ́? Àbí ṣé ilé ṣé irú courtship tiẹ̀ dá ní before marriage? Torí ẹlòmíì báyìí, one month, 2 months, ó ti jump, ó pàdé èèyàn lónìí, ó ti fẹ́ ní next week. Ṣé tí àwọn èèyàn bá ń fi more time sílẹ̀ láti fi investigate ẹni tó fẹ́ fẹ́ pé ṣé nìyí dáa, ṣé wẹ̀ ẹ̀ dáa, ṣé wọ́n ní máa kó sínú àwọn hílà yìí lo gbogbo àwọn wàhálà báyẹn gẹ́gẹ́ bí ọkùnrin àtobìnrin?
Ọjọ́ keje tí mo pàdé ìyá Abigail láti bẹ̀rẹ̀ sí plan àti fẹ́ ra.
Ọjọ́ kejì ọ̀bí the seventh day.
Ọjọ́ keje, ọjọ́ keje.
Seventh, oh.
Ọjọ́ tí a pàdé ra gangan la dóra. Bọ̀ ká tó dóra, mo ti sọ fún bó mo ṣe rí structure ẹ̀, mo like ẹ̀.
Ṣé ó ti ẹni tí mo fẹ́ béèrè ni pé ṣé bẹ́ẹ̀ ṣe rí wọn báyìí, ẹ ti rí wọn fín wípé ìyàwó mi lẹ́ni?
Bí mo ṣe rí báyìí, mo like structure ẹ̀, mo like body ẹ̀.
Hmm.
Ó ṣeé ṣe kó jẹ́ wípé nǹkan tá a fẹ́ ṣe yìí, relationship wa yìí, kó lè dì sí marriage. Ṣé bí mo ṣe wà yìí, wọn kì í larúkọ mọ́ mi lórí. Bí mo ṣe wà yìí, obìnrin máa ń kúnlẹ̀ kí mi tó bá fẹ́ gbóúnjẹ fún mi, ó máa kúnlẹ̀ ni o, ò ní dúró.
Hmm.
Tí àwọn ọ̀rẹ́ ẹ bá pé 1 billion, tí bá dé inú Mr Biggs, ó máa kúnlẹ̀ kí mi ni o. Ṣé ó pè ẹ́ kó tó di pa máa dóra? Because tí a bá ti dóra lé ní, a lè má pàdé mọ́. Mi ò kí n toast obìnrin méjì. Ṣé o máa lè ṣe tàbí o ò lè ṣe? Tó bá ti lè ṣe, wọ pátá ẹ padà o. Olóhùn lè ṣe. Ọjọ́ tó ṣe, ọjọ́ tó dé, ọjọ́ kejì a ti ń plan wípé wọ́n fẹ́ fẹ́ ẹ sílé.
Ah.
Ó ti mọ proto nǹkan tí mo sọ fún yẹn, ó ti gbé sọ́pọlọ.
Ẹ ti sọ, ẹ ti sọ, ẹ ti béèrè.
Mo ti dá download ẹ̀ sí lọ́pọlọ kó tó di pa dóra.
Hmm.
Bí wo bá tẹ ojú òfin tí mo sọ yìí mọ́lẹ̀, wo lùgbàdì ayé, wo sí ọkọ fẹ́. Ṣùgbọ́n tí o bá ti tẹ̀ mọ́lẹ̀, wàá máa dán láwọ̀, wàá máa sanra, ẹ̀rẹ̀kẹ́ á máa yọ, ọkàn á máa balẹ̀. Ṣùgbọ́n tó bá ti tẹ̀, wo ti sọkọ fẹ́ pé máa provoke ẹ̀mí ẹ̀
Hmm.
àbí kó fi mí sílẹ̀.
Má ní mi lára, nǹkan tí mo fẹ́ ni mo sọ yẹn. So that is it.
Ẹ̀hẹ̀n. Ẹ wo now, ṣé rí, ẹ mọ̀ pé ẹ̀yin ò bá ìyàwó yín share 50-50 ní ìsinyìí. 50-50 làwọn èèyàn ń ṣe mí sọ 50-50 owó o, 50-50 as equal right. Kí ni wàhálà tí equal right dẹ̀ máa dálẹ̀? Mi ò fẹ́ tiẹ̀ máa sọ torí àwọn tó ń wo èmi báyìí tó ń mọ́ dẹ̀ mọ̀ mi personally, ó mọ̀ máa kó wà against nǹkan tí mò ń sọ, but thank God pé Yorùbá mo fi ń sọ̀rọ̀. Equal right yìí, wàhálà tí equal right yìí máa dálẹ̀ kì í ṣe kékeré. Tóbìnrin àtọkùnrin wọn á jọ máa sọ pé obìnrin á máa sọ ọkùnrin pé ẹ o, nínú ilé yìí o, ìwọ 50 ni, èmi náà 50. Kí lẹ́yìn lè rí sọ sí equal right? Ṣé ẹ̀yin bí èèyàn kan, ṣe lè bóbìnrin ṣe equal right? Tẹ́yìn ò bá lè bóbìnrin ṣe equal right sà, kí ni advice ẹ lè fún àwọn ọkùnrin tẹ́ pé àwọn ìyàwó wọn àbóbìnrin ń sọ fún wọn pé à sórí nínú ilé yìí o, àjọ ní equal right ni o, o máa bọ́ sí, máa pọ́n mi, wà máa floor, máa fọ toilet, ìwà gbánu yàrá ni o, máa lọ sí ọjà, ìwà ṣe gbá wàá ṣàwo ni. Kí lẹ́yìn lè rí sọ sáàrin yẹn?
Àwọn èèyàn kì í ṣe husband and wife, they are roommate. There is difference between roommate and husband and wife. Husband and wife, what belong to me is belong to you. What belong to you is belong to me. Tí láìlọ́dún bá mú owó ilé wá, tó bá pè mí ló bá nílé, ẹ̀tọ́ mi ni pé kí n san.
Bẹ́ẹ̀ni.
Ah, ọkọ mi, láìlọ́dún mà tí ẹ pè mí níjẹta pé owó ilé ti dé, mo ti san. Wọ́n fẹ́ lọ ra oúnjẹ lọ́jà. Mi ò rántí mówó sílẹ̀ kí tó jáde. Ẹ̀tọ́ ìyàwó mi rà á. O ò gbọdọ̀ délé kó sọ fún mi wípé mo yá mi lé owó yẹn ni wàá dá padà fún mi o. Torí tó bá sọ pé mo yá mi, that means wípé you are not my wife, you are my roommate. You are working for your own future, I'm working for my own future and your own future and your children future. You face only your own future. That means ọ̀dẹ̀ ni mí.
Hmm. Èmi ò máyé jẹ.
Lórí ẹ̀kọ́ tó ń try àti sọ ni wípé owó ti tòun, òun ó wúlò fún òun nìkan, kò wúlò fún ẹ, kò dẹ̀ wúlò fáwọn ọmọ. Ìwọ ló máa gbé bùkátà òun àtọmọ àti tara ẹ. So irúfẹ́ ọkùnrin bẹ́ẹ̀ yẹn dìdìrìn ni. So obìnrin tí kò bá ti lè ṣe iṣẹ́ kí òun náà kó lè ra nǹkan tó fẹ́ lásìkò tó wù ú, kí ọkọ náà rà á lásìkò tó wù ú, tó bá ti jẹ́ kó ń sọ pé òun fẹ́ máa pín. They are not husband and wife, they are roommates, that is all.
Ọba, ẹ sọ̀rọ̀ ní ìsìn, ẹ sọ̀rọ̀ responsibility, ojúṣe. Èmi wá ń béèrè question, ẹ mọ̀, like ìgbéléwọ̀n. Obìnrin mi a máa sọ fún ọkọ ẹ̀ pé sẹ̀, wàá gbálẹ̀ nu ilé, ìwà àgbá tinú pálọ̀, màá fọ abọ́, ìwà túnú yàrá ṣe, wàá tún yàrá ṣe, èmi á dáná oúnjẹ. Ṣé mọ̀ pé ó ti kúrò lórí responsibility pé maybe finance, ó ti di pé ta ló jù nínú ilé, ó ti di pé ta ló jù nínú ilé, wípé equal right lájọ ní.
Ẹ ìyẹn báyìí case yẹn
Bẹ́ẹ̀ ni.
Kó tó di pé obìnrin máa lè sọ̀rọ̀ kan bẹ́ẹ̀ yẹn, kó tó di pé obìnrin máa lè sọ̀rọ̀ kan bẹ́ẹ̀ yẹn, bóyá ọkọ ti gbóbìnrin sí condition wípé nínú ilé yìí kọ́ o, tí bá sanwó school ọmọ kan, ìwọ náà lọ́wọ́ máa san kejì o.
So ọkọ náà ti ṣe.
So Ọkọ náà ti sọ pé roommate lòun náà, so best president is definitely obìnrin máa pín iṣẹ́ fóun náà. So yes, tí mi bá sanwó school ọmọ kan, wàá sanwó school ọmọ kan. Tí bá sanwó ilé ọdún, ìwọ náà wàá san lọ́dún tó ń bọ̀. So we are roommate. Kí ló ṣẹlẹ̀? Owó kí ni? Ó dàbọ̀.
Wow. Mo get point yín. So ó sọ pé ọkùnrin tí kọ́kọ́ bẹ̀rẹ̀ látòrí 50-50, ìwọ ló kọ́kọ́ mú card 50-50 wọlé kí ìyàwó tó máa sọ pé ẹ tèmi náà bá ti ń ṣe 50 o, àjọ máa pínṣẹ́ iléṣe náà ni.
Ó ti sure tó bá ti lè sọ fún obìnrin wípé 50-50 ni o, ìtumọ̀ ẹ̀ ni wípé ẹ̀yin méjèèjì ẹ̀ kì í ṣe tọkọ-tìyàwó, you are equal equal.
Hmm.
Obìnrin náà gbọ́dọ̀ pín iṣẹ́ fún ẹ.
Hmm. Hmm.
Ẹ lè fẹ́ dogan nígbà míì kó sọ pé òun ò ráyè, wípé òun busy pẹ̀lú iṣẹ́ tòun lọ́wọ́, òun tí parí iṣẹ́ tọ̀dọ̀ òun.
Hmm. Ọba, lórí nǹkan tẹ́ ẹ sọ yẹn, lórí ti ṣíṣe ti iṣẹ́ duty inú ilé yẹn, like torí bẹ́ẹ̀dì yẹn, ṣé èbó máa ń rẹ obìnrin tòótọ́? Tó bá rẹ obìnrin, ṣe bóyá kọkùnrin náà gbà pé ó rẹ̀ tòótọ́?
Kò kí ń rẹ obìnrin àfi obìnrin tó bá love ẹ.
Ah.
Obìnrin tó bá sọ fún ẹ pé ó rẹ òun, kò ti ṣẹ́.
Ọba, irú ẹ̀yin tẹ́ mọ̀ pé ẹ máa ń sọ̀rọ̀, ẹ máa ń ròyìn ara yín pé sẹ̀ tẹ́ bá bẹ̀rẹ̀ báyìí, ṣé ẹ̀yin, ó máa nígbà ṣe ẹ̀yin gan àsọkùnrin gan tẹ́ máa lè ṣe gan tí torí ìyàwó yín bá bẹ̀rẹ̀ sí á mọ̀ pé ah, bàbá yìí ò kó má lọ tún ré mi lẹ́yìn ẹlẹ́ẹ̀kejì lálẹ́ yìí tí mo ti lọ ṣiṣẹ́ lọ látàárọ̀.
Ó máa ń rẹ ó máa ń rẹ ọkùnrin,
Bẹ́ẹ̀ ni.
kò kí ń rẹ obìnrin.
Ha.
Tí obìnrin bá sọ fún ẹ wípé ó rẹ òun, wípé òun ò ṣe, ìwádìí ẹ̀ wò, ìdí méjì ni. Ní kó jẹ́ pé ó ti lẹ́ni tó ń do ń ta, àbí wo ti ṣẹ́ obìnrin yẹn.
Hmm.
Go and lọ gbá research. Kó kì í sú obìnrin. Kókó tó lè sú obìnrin, either kó ti ṣẹ́, kó ti ṣe nǹkan fún Tinubu bí lọ́wọ́. Bọ̀ pé kóbìnrin sọ fún ẹ wípé ó rẹ̀ òun, irọ́ ni. Ẹ mọye obìnrin tí mo ti dó láyé ni.
Wow.
Mo mọ obìnrin, mo mọ àwọn obìnrin gan.
Hmm.
Tó ẹ bá ṣe obìnrin, nǹkan tí ò ní mélòó ló máa sọ pé ó ṣẹlẹ̀. Obìnrin míì gan kò ṣe menstruation, sọ fún ẹ pé ó ń ṣe menstruation. Ó lè sọ pé menstruation yẹn pé ọ̀sẹ̀ 2 lòún fi ṣe, pé òun mọ nǹkan tó ń ṣe òun.
Ẹ ti jọ, ó ti jọ ní ó ti ó ti ó ti ṣẹ̀ nìyẹn.
Ó ti ní nǹkan kan tó ń ṣẹlẹ̀ tí ò fẹ́ sọ fún màá nìyẹn. Tàbí kó ti gbọ́ information kan.
Hmm.
Àwọn obìnrin tẹ́ wò yẹn, wọ́n desperate gan. Tí wọ́n bá like ẹ, tóbìnrin bá nífẹ̀ẹ́, kò sí nǹkan tí ọkùnrin yẹn ò lè dà o, kò sí nǹkan tí wọn ò lè sọ ọkùnrin yẹn dì o.
Ẹhẹ́n. Nǹkan tí mo máa fẹ́ béèrè, question tí mo máa fẹ́ béèrè wà lọ lórí àwọn ọmọ tó wà pé o tó bá súnmọ́ obìnrin eléyìí, ìpè ẹ iṣẹ́ ẹ̀ máa máa lọ, ó máa máa boost, wà máa ṣé nǹkan báyẹn wá jẹ́ ní ṣó ó real tó tọ́ sà? Wípé àwọn ọmọ kan wà tẹ́ pé tó bá ẹni tó bá téèyàn bá súnmọ́ wọn, tó bá ń bá wọn ṣe pọ̀, ṣe I understand, wọ́n máa nǹkan yẹn máa máa lọ déédéé, bí àwa máa rówó, wà máa rí náà, wà máa rí ṣe. Ṣé kinní yẹn possible sà? Àbí scope kan ní gbogbo yẹn pé gbogbo obìnrin ló ní àsìkí lára, àbí kì í ṣe gbogbo obìnrin ló ní àsìkí lára?
Ó possible, but ó ní the way tó fi ń work.
Hmm.
But bí àwọn kan ṣe rò pé ó ń work kọ́ ló ṣe ń work. Nǹkan tó ti ṣẹlẹ̀ ni wípé tọkùnrin bá fẹ́ dó obìnrin, tó bá fẹ́ ṣoríire, tí ẹ ní wípé má purọ́ fóbìnrin yẹn.
Hmm.
Tẹ bá bá obìnrin pàdé léni, tẹ bá mọ̀ wípé ẹ ò lè fẹ́ sílé, pé ẹ kàn fẹ́ dò ní, ẹ sọ fún yín pé wá, mi ò lè fẹ́ o, mo kàn fẹ́ máa, a kàn fẹ́ máa dóra ni, a fẹ́ máa múnú ara wa happy, má dẹ̀ máa tọ́jú ẹ̀. Bí ó ṣe wà, mo fẹ́ fẹ́ ẹ ni o. Má purọ́ fóbìnrin ní kí ẹ. Ọkùnrin tó bá ti purọ́ fóbìnrin, tó bá dó obìnrin, máa ní problem. Ẹni obìnrin àtọ̀.
Hmm. Tí o bá fi rọ má mú rọ mọ́, tó bá ti mú rọ mọ́.
Má purọ́, nǹkan tó bá fẹ́ ṣe fún ni kó sọ, "Hello Mr. Woman, mi ò lè fẹ́ ẹ, mi ò lè fẹ́ oyún, kò jẹ́ kájọ máa dóra wa, kájọ máa múnú ara wa dùn. Boyfriend and girlfriend kan mo fẹ́ ṣe."
Hmm.
Àti so tó bá á ti mọ nǹkan tó ń ṣe, tó bá ń tẹ́ bá ń dóra yín gan, nínú àwọn máa dùn, wọn máa fọkàn ṣàdúrà fún yín pé ah, ó ti sọ pé òun máa tọ́jú mi o, ẹ̀dá mi pèsè fún o.
Hmm. Yàtọ̀
TB, God bless you.
yàtọ̀ sí pé bóyá kò ti máa fẹ̀tàn, kò ti máa sọ fún pé wàá ṣe gbá, wàá pàpà ṣe.
Wàá fẹ́, wàá ṣe gbá, wàá ṣe owó ìwòdẹ fẹ́, wàhálà ni.
Hmm. Hmm.
So reality ṣe rí, mi ò pé méjì ní gbogbo ayé sẹ̀ o, kò sẹ́ni tó lè sọ reality bí èmi. Tẹ bá dẹ̀
Orí mi á dáa ọba, statement yìí, quote and unquote, orí mi ló máa dáa fún ẹ. Ṣó ó máa ń ṣó ṣé ó ní agbára gan?
Orí mi ló máa dá fún ẹ, ó ń ṣiṣẹ́ fún ọkùnrin tó bá purọ́ fóbìnrin o.
Hmm.
Because àwọn obìnrin tẹ́ ń wò yẹn, they are robots.
Hmm.
Ibi tó bá ti fèsì náà máa ń lọ. Ó di ìgbà tó bá tó rí nǹkan tó fẹ́ dá wọn padà. Bóbìnrin dẹ̀ ṣe wà yẹn, wọn kì í love ọkùnrin méjì papọ̀.
Hmm.
Tó bá yẹ pé ọkọ wọn náà gba tiẹ̀, Bí ọkùnrin míì bá toast wọn níta, wọn sọ fọ́kọ wọn.
Hmm.
Tẹ́nìtì bá ṣẹlẹ̀, wọn sọ fọ́kọ. Tó bá ti divert kíní yẹn kó lọ́dọ̀ ọkùnrin yẹn, tó ti divert ẹ̀ padà sọ́dọ̀ àlè, wọ́n lè pa ọkùnrin yẹn fún àlè yẹn.
Hmm.
So that is the reason why ó ní level ibi téèyàn máa rí ìdí obìnrin dé tó máa sọ fóbìnrin wípé máa lọ ọmọ òsè mọ́. Tó bá ti rí pé ó ti hate ẹ̀, àjẹ́ tó bá dẹ̀ sọ pé dandandandan kó máa bá ẹ gbé tipátipá, ó lè pa á.
Ó ti pa ẹ́.
So that is woman.
Hmm.
So tí obìnrin bá sọ pé ẹlẹ́dàá mi máa dá fún ẹ, tó jẹ́ wípé nǹkan tẹ́jọ sọ, tó jẹ́ pé obìnrin náà ọkùnrin ló dá ló lọ tàpá sófin yẹn, ọkùnrin á ní problem gan, kì í ṣe kékeré o.
Hmm. Ẹ ọba, last question torí káwọn èèyàn náà lè béèrè. Mo fẹ́ béèrè question yìí sir. Divorce, ẹ̀yin gẹ́gẹ́ bí ẹni tó ẹ pé ẹ sọ pé ẹ mọ ẹ sí nínú ẹ̀sìn kankan, ẹ kàn ń polongo ẹ ń propagate practice ni. So kí lẹ́yìn lè rí sọ sí divorce? Ṣé nǹkan tó ẹ kì í ṣe lẹ́sìn ìbọn, ẹ gbàgbọ́ nínú spirituality, like ẹ gbàgbọ́ nínú ìṣe tí ẹ̀mí, ṣé divorce ṣó jẹ́ nǹkan tí ó right? Mi ì sọ pé kẹ́ ẹ interpret ẹ gẹ́gẹ́ bí Christian, mi ì sọ pé kẹ́ ẹ interpret ẹ gẹ́gẹ́ bí Muslim àbí anything, but ṣé nǹkan tó right ni divorce fúnra lára ẹ̀ as a concept? Ṣé nǹkan tó right ni bí àtàyàn mẹ́jọ wá bá yín sìn? Ẹ̀hẹ́n. Secondly, ṣé ẹjọ́ kan wà tó lè gbé wá bá yín tẹ̀lé sọ pé nǹkan tó máa yanjú ẹ̀ ní pé kẹ́ ẹ jọ pínyà?
Well, àwọn ìpínyà jẹ́ nǹkan gidi láàárín ọkọ àtìyàwó. Àwọn ọkùnrin kan wà àti obìnrin kan wà, ọjọ́ 3 ò lè lọ kó má yọ ọ̀bẹ tira wọn nínú ilé.
Hmm.
Irú àwọn yẹn, wọ́n gbọ́dọ̀ fira wọn sílẹ̀ whether they like it or not. Àìjẹ́ bẹ́ẹ̀, wọ́n máa padà para wọn. Number two, ẹni ọkùnrin tó bá ti jẹ́ wípé ìgbàkigbà tó bá ti wà lọ́wọ́ ẹ̀, àlè ló lọ ń kówó fún, kò kí ń mọ, kò mọ ìyàwó ilé ẹ̀, obìnrin yẹn gbọ́dọ̀ filẹ̀.
Hmm.
O ò gbọ́dọ̀ manage irú ọkùnrin òfò bẹ́ẹ̀ yẹn. Ẹni obìnrin tó bá ti jẹ́ wípé gbogbo ìgbésí ayé ẹ̀ kẹsà ẹ̀ ti tẹ́ lọ́rùn ni, kò fẹ́ mọ̀ bóyá o wà comfortable àbí o wà comfortable, o gbọ́dọ̀ lé obìnrin yẹn dànù. Kì í ṣe ká nà èèyàn nìkan la fi ń kọ ìyàwó àbí ta fi ń kọra.
Hmm.
Obìnrin tó jẹ́ wípé, "Hello ọkọ mi, a fẹ́ ṣe December, ó dẹ̀ máa wù mí kí ra góòlù tí alágbájá rà yẹn o. Ìyàwó, ó sábà mọ̀ pé kò sí nǹkan lẹ̀ báyìí." Ó máa wá ní o, èmi ò lè dá wá lè yàtọ̀ láàárín àwọn ẹlẹgbẹ́ mi o. Léwèrè dànù. Kó máa lọ sílé bàbá àtìyá ẹ̀, kó lọ máa sọ fún bàbá àtìyá ẹ̀ pé kó lọ ra góòlù fóun. Irú obìnrin bẹ́ẹ̀ máa fẹ́, tó bá fẹ́ obìnrin ló máa pa á.
Hmm.
Irú ọkùnrin tó jẹ́ wípé ìgbàkigbà tó bá ti tẹ̀ lọ́wọ́, tó wò bá sí lọ́wọ́ ẹ̀, á jókòó sílé. Tó bá ti gán ní ọwọ́ ẹ̀ báyìí, kílọ̀bù ni.
Tí bá ti lọ.
Olóbùrúkú ọkùnrin ni, lè dànù. Má fẹ́ mọ́, bó o bímọ 100 fún filẹ̀, òun ló máa pa.
Hmm.
Àbí ọkùnrin àti obìnrin tó jẹ́ pé ojoojúmọ́ náà fi yọ ọwọ́ ìjà tira wọn. So irú àwọn situation bẹ́ẹ̀ yẹn, wọ́n máa fira wọn lẹ̀ ni.
Hmm.
So that is it.
Torú nírú situation báyẹn, ẹ consider ìpínyà pé nǹkan tó dáa ni wípé ó
Wọ́n fira wọn sílẹ̀. Because tí wọ́n bá fira wọn sílẹ̀, ẹnìkan máa pa ẹnìkan.
So ní mo question, first question mo á béèrè ni pé nínú first question mo kọ́kọ́ béèrè lọ́wọ́ yín yẹn pé nínú ìlànà spirituality, ṣé divorce dáa? Spirituality mi sọ̀rọ̀ bóyá Christian or Muslim àbí nǹkan kan.
Kí ló ń jẹ́ kí ló ń jẹ́ ìlànà spirituality?
Like in the spiritual realm, bí ẹ̀yin gẹ́gẹ́ bí adarí ìjọ, ẹ̀yin gẹ́gẹ́ bí nǹkan tẹ́ ẹ gbàgbọ́ nínú ẹ̀, ṣé ẹ̀yin nínú like ká mú kúrò nínú àwùjọ because you've discussed the society and the people now, ká sọ̀rọ̀ nípa àwọn ọmọ ẹbí, ṣe mọ̀ nǹkan tó wà lẹ́yìn nǹkan tá à ń lè fojú rí, ẹ̀yin gẹ́gẹ́ bí pastor.
In spiritual realm, ó da divorce da because ṣé mọ̀ pé ìgbà tí Ọlọ́run fún Sọ́ọ̀lù lẹ́mìí gidi tí ò fẹ́ lò dáadáa, ó gbà lọ́wọ́ ẹ̀.
Hmm, hmm,
So ẹ̀mí, yes.
hmm,
So in spirit, ó ní àwọn ibi tí spirit ti lè ṣiṣẹ́ papọ̀, ó ní àwọn ibi tí ò ti lè ṣiṣẹ́ papọ̀.
hmm.
So tó bá ti di wípé ìkóríta ibi tó lọ yóò máa pa ẹnìkan lára, gbọ́dọ̀ fi ẹnìkan gbọ́dọ̀ fẹ́ ẹnìkan sílẹ̀ láti lọ wá alternative.
Ẹ̀hẹ́n, àwọn spiritual, àwọn pastor kan máa wá ń lo ìpínyà. Ok, ẹ mọ̀ pé divorce, ìyapa nìyẹn. Wọ́n máa ń lo ìpínyà ráńpẹ́, wọ́n máa pè ní separation. Wọ́n á ní ẹ jẹ́ ká yà wọ́n fún ìgbà bíi oṣù 6. Ṣé ẹ̀yin rò pé irú àwọn tó ń gúnra wọn lọ́bẹ, tó ń yọ àdá, tó ń yọ nǹkan kan síra wọn nínú ilé yẹn, ṣé ẹ̀yin rò pé bóyá tá a bá try pé ká yà wọ́n sọ́tọ̀ fún bíi 6 months, nǹkan lè pàpà jọra? Àbí nǹkan tẹ́yin rò ní pé kán yapa pátápátá nípa tara àti nípa ti ẹ̀mí?
Wọn ò lè tó bá fi wọ́n lẹ̀ fóṣù 6, tó bá padà wá, wọn á tún ya wèrè ju ti tẹ́lẹ̀ lọ. Because ènìyàn ò kí máa ń ronú, èèyàn ò kí máa ń change. Gbogbo ìwà tẹ́ ẹ̀dá bá ń hù láyé, inú blood ẹ̀ ló wà. So ó dìgbà tó bá fa gbogbo ẹ̀jẹ̀ yẹn kúrò, kó tó fi ẹ̀jẹ̀ míì sí, kó tó dìpọ̀ máa dà. Tó bá dẹ̀ fa ẹ̀jẹ̀ ẹ̀ tó máa kú.
Ẹ ṣé.
So wọ́n separate fóṣù 6 yẹn ò solve problem. So tó bá ti fira lẹ̀, kó fira lẹ̀ final, that is all.
Ẹ ṣé. Ọba, ẹ ṣé gan. Ẹ ṣé. Ó dà sà.
Ìwọ tó bá ń bọ̀ níbí question, tó bá ń bọ̀ níbí question. Àwọn tálákà kó àwọn jọ síbí.
Ọba, mi ò béèrè question, mo wá kí yín, ẹ káalẹ́ sà.
Life goals tó wà níbí yìí, wọn ò rí settle látàárọ̀. Ó wá kí mi mọ́ sọdún bí rédèrèdè. So gbogbo yín lẹ rí life goals tó wà níbí látàárọ̀ o, gbogbo yín lẹ kẹ́kọ̀ọ́ o. Ẹ lè rọrùn wọ̀sẹ́ ẹ̀. Tọ́rọ̀ bá máa mú gbogbo yín, èmi ló máa jẹ́ gate man ìjọba ọ̀run. Màá na ẹlòmíì wọnú iná lọ ni. So gbogbo yín lẹ ti ń kẹ́kọ̀ọ́ níbí látàárọ̀, tẹ́ ń gbọ́rọ̀, tẹ́ ń kẹ́kọ̀ọ́, tẹ́ ń gbọ́ oríṣiríṣi. Ẹ dẹ̀ rí life goals mi, ẹ ò complete ẹ̀. Tí wọ́n bá lọ fi mí jẹ gate man ni, ah, màá na ẹlòmíì wọnú iná. Díẹ̀ lẹ máa pè é. We are here for only question and answer, nothing more. Only question and answer, àbí kò fẹ́ wá fún mi lówó tán. Hello? Hello? Ìwọ tó bá ní question má wá bí yìí o. Ní kò ní question àbí o fẹ́ wá fún mi lówó tán, má wá kí mi, mi ò ní ìdè kíkì ẹ̀. Hello?
Hello, ẹ káalẹ́ o.
Ẹ káàbọ̀, kí ni ìbéèrè yín?
Hello, ẹ káalẹ́ o. Ẹ káalẹ́ sà.
Bó ṣe rẹ́rìn-ín, ó ti fi hàn wípé ò ní ọ̀rọ̀ gidi tó fẹ́ sọ. Mi ò ráyè ẹ̀rín. Bá fẹ́ béèrè question, kó béèrè question, mi ò ráyè rédèrèdè.
Ẹ kúrọ̀lẹ́ ọba o.
Ẹ káàbọ̀, sálàáfíà lẹ wà.
Àlàáfíà ni o.
Kí ni ìbéèrè yín?
Ẹ mo fẹ́ béèrè lọ́wọ́ yín ni ìyàwó tó ti fìyànlẹ̀ tó ti lọ, tó wá rí pé èèyàn tún fẹ́ yàwó míì tó wá fẹ́ padà. Ṣé kí lè ṣe ó wọ̀tí kéèyàn tún gbà padà kéèyàn fi ṣe ìyàwó kejì ni, àbí kí lẹ rò pé èèyàn lè ṣe? Ẹ má bínú fún ìbéèrè mi o, mo kàn fẹ́ advice yín ni.
Bí ọkọ yẹn bá gba ìyàwó, tí tó máa pa ló gbà padà.
Ikú ah yẹn lé o. Ọba Solomon ní kéèyàn bá gbà padà, pé tí èèyàn bá gbà ìyàwó yẹn padà, pé kú lèèyàn gbà padà.
Ṣé Kìrìsìtẹ́nì ni, ṣé Kìrìsìtẹ́nì ní àbí Mùsùlùmí?
Christian ni mí ni ọba.
Ṣé ẹni Bíbélì síbẹ̀ kí Bíbélì jẹ́rìí sí ọ̀rọ̀ tí mo sọ?
Ah, mi ò bí fóònù mi náà mo fi ṣe báíbù mi lè. Ẹ bá mi ẹ kọ.
Ká ní pé wá, ká ní pé ẹ lè ta ló lè bá wọn ka Bíbélì tó wá jókòó níbí? Ta ló lè bá wọn ka Bíbélì? Hello, Mr.
Ẹ lọ́ba.
Money.
Hello sir.
Mr. Money, ṣe ẹni Bíbélì síbẹ̀?
Bẹ́ẹ̀ ni, mo ní question kan ní sir.
Ó yá, ẹ̀yin ẹ̀mí ẹ̀ kù. Mr. Money, ṣe ẹni Bíbélì síbẹ̀? Mr. Money. Mo fẹ́ kọ́ ka Bíbélì.
Nítorí pé ìgbà tí ìyàwó yẹn gan rí pé yọ̀dẹ̀ fẹ́ ìyàwó mi, ẹ ọba.
Ṣé mo ti mute? Ṣé ló dẹ̀ threatening èèyàn?
Ọba, ṣé ẹ like English Bible?
Hello, sir.
Tí mi ṣe ẹrí ẹni Yorùbá síbẹ̀.
Ẹ ah, English Bible ni o.
Ọba,
Jésù tó fún mi sí ẹni Yorùbá Bible síbẹ̀.
Mo ní Bible. Ibo ni ká ṣí?
Níbo Ẹ lọ sí Deuteronomy.
Orí kèlò, ẹsẹ̀ kèlò?
Mò ń bọ̀ o. Deuteronomy chapter 24. Ah, Deuteronomy chapter 20, chapter 24 verse 1 to 4. Kí ló wí?
Yorùbá. Ẹ jẹ́ kí n lọ gbé Yorùbá.
Kí lẹ fẹ́ lọ gbé? Ẹ fẹ́ lọ gbé gíláàsì.
Ọlọ́run, Deuteronomy 24.
Bẹ́ẹ̀ni,
24 verse 1 to 4.
ibo ni kí n ṣí?
Deuteronomy chapter 24, chapter 24 verse 1 to 4.
Bí ọkùnrin kan bí ọkùnrin kan bá fẹ́ obìnrin kan tí ó sì gbé e ní ìyàwó, yóò sì ṣe bí obìnrin náà kò bá rí ojú rere ní ojú ọkùnrin náà, nítorí ó rí ohun àìtọ́ kan lára rẹ̀, ǹjẹ́ kí ó kọ ìwé ìkọ̀sílẹ̀ fún obìnrin náà, kí ó sì fi lé e lọ́wọ́, kí ó sì rán an jáde kúrò nínú ilé rẹ̀.
Verse what?
Bí ó bá di ìyàwó ọkùnrin mìíràn lẹ́yìn ìgbà tí ó kúrò nílé rẹ̀, àti tí ọkọ rẹ̀ kejì kò bá fẹ́ràn rẹ̀, tí ó sì kọ ìwé ẹ̀rí ìkọ̀sílẹ̀ sí i, kí ó fi fún un, kí ó sì lé e kúrò nílé rẹ̀, tàbí tí ọkọ rẹ̀ kejì bá kú, nígbà náà ni ọkọ tí ó kọ̀ ọ́ sílẹ̀ kò gbọdọ̀ fẹ́ ẹ mọ́ lẹ́yìn tí ó ti di àìmọ́. Nítorí èyí ni ìríra níwájú Olúwa. Má ṣe.
It's okay, it's okay, it's okay. Bíbélì kan sọ wípé ọkọ yẹn ò gbọdọ̀ fẹ́ mọ́ torí pé ó ti di ẹni ìbàjẹ́. So obìnrin tó bá ti kó nílé ọkùnrin tó bá ti lọ, tóbìnrin bá padà wá, òun ló máa pa ọkọ yẹn. Because ó dàbí ìgbà tó jẹ́ pé àgbò tó fẹ̀yìn rìn ni. So that is it. Kì í ṣe nǹkan tó wà alright. Ṣùgbọ́n tẹ bá wá mọ̀ wípé ẹ sì fẹ́ kú ikú yín náà o, ẹ lè gbà o. Ẹ free o. Ẹ pẹ̀lẹ́. So bí ó ṣe ríre yìí. So Mr. Money, ó yá ẹ̀hàn mate, kí ni ìbéèrè yín?
Hello, ẹ káàsán sir.
Ẹ káàbọ̀, sálàáfíà ni.
Àlàáfíà ni sir. Question tí mo fẹ́ béèrè ni wípé kí ni ìdí tó fi jẹ́ pé tí àwa ọkùnrin tá bá fẹ́ wọlé ìjọsìn, a ní ẹ̀tọ́ láti wọ fìlà àbí láti borí wa? Àti kí ni ìdí tó jẹ́ pé tí obìnrin bá fẹ́ wọlé ìjọsìn, wọ́n gbọ́dọ̀ máa borí wọn?
Níbo lẹ gbé fóònù yín sí tí a ò gbọ́ yín dáadáa yìí?
Kí ni nǹkan tó wà láàárín yẹn? Kí lẹ wí?
Níbo lẹ gbé fóònù yín sí a ò gbọ́ yín dáadáa? Ṣé ẹ gbé spíkà ìgúnlẹ̀ ni?
No, mo ń lo earpiece ni. Ṣé ẹ̀ ń gbọ́ mi báyìí?
Okay. So New Testament òun ló sọ fún àwọn ọkùnrin wípé ọkùnrin tó bá ń gba àdúrà kó gbọ́dọ̀ borí. So ó ní obìnrin tó bá ń gbàdúrà kó gbọ́dọ̀ cover orí torí ti àwọn áńgẹ́lì. Ó ní ọkùnrin tó bá mọ̀ pé òun ò lè borí, ó ní ọkùnrin obìnrin tó bá mọ̀ pé òun ò lè borí, ó ní kó gẹ irun ẹ̀. Ó ní torí pé irun jẹ́ ògo fún obìnrin. So àwọn apọ́stélì ló sọ bẹ́ẹ̀ wípé kí àwọn obìnrin kò máa ṣe bẹ́ẹ̀. Ó dà pé Kọ́ríńtì ló wà. So Bíbélì ló sọ bẹ́ẹ̀.
Okay. So kí wá ní implication ẹ̀ àbí kò ní any implication?
Ẹ kò sí implication níbẹ̀, wọ́n kàn sọ ni bíi pé ìlànà doctrine is just a doctrine.
Ẹ ṣé sir, nǹkan tí mo fẹ́ béèrè náà nìyẹn.
God bless you. Tí mi ṣe question sí bàbá bó ti tán.
Question ti tán sir, ẹ ṣé sir, mo kàn wá bá yín ka Bible ni. Ẹ ṣé.
Mo tẹ mo mo mọ Mi mọ̀ pé mọ̀ pé bẹ́ẹ̀ lè kà báyìí.
Ah, irọ́, Yorùbá mi dán mọ́ránmọ́rán kọ́ ló ń ṣàánú.
Ẹ sáré ka eléyìí kẹ́ tó lọ. Ẹ sáré ka eléyìí kẹ́ tó lọ. Ẹ ka Act of Apostle chapter Chapter 19 verse 12, 9, 19 11 to 12.
All right, sir. Iṣẹ́ àwọn àpò. 19. Ah, ẹ má bínú, Google mò ń lò ó. Act of Apostle 19 19 verse 11 to 12.
Ẹ kí ló wí?
Ní Yorùbá. Ẹ jọ̀ọ́, mo ń bọ̀. Okay. Ọlọ́run, ṣé ẹ̀ ń gbọ́ mi sà?
Mo ń gbọ́.
Ọlọ́run sì ti ọwọ́ Pọ́ọ̀lù ṣe àwọn àkànṣe iṣẹ́ ìyanu. Mi mọ̀ bóyá á kí ló láì gbọ́dọ̀ Mr. Ramoni ní ayé. Ọlọ́run sì ti ọwọ́ Pọ́ọ̀lù ṣe àwọn àkànṣe iṣẹ́ ìyanu tó bẹ́ẹ̀ tí a fi ń mú aṣọ àti aṣọ ìnuwọ́ rẹ̀ tọ̀ àwọn ọlọ́kùnrùn lọ. Àrùn sì fi wọ́n sílẹ̀. Àwọn ẹ̀mí búburú sì jáde kúrò lára wọn. Mo ti wà ní 13 o, ṣebí 11 to 12.
Bíbélì wo Bíbélì wo lẹ́ ń kà? Bíbélì wo lẹ́ ń kà?
Act of Apostle 19 11 11 to 13.
So aṣọ nìkan lẹ rí níbẹ̀, ẹ rí ìbàntẹ́ ńbẹ̀.
Ah, ẹ jẹ́ tún kà ó. Ọlọ́run sì ti ọwọ́ Pọ́ọ̀lù ṣe àwọn àkànṣe iṣẹ́ ìyanu tó bẹ́ẹ̀ tí a fi mú aṣọ àti aṣọ ìnuwọ́ rẹ̀ tọ̀ àwọn ọlọ́kùnrùn lọ.
Àwọn elébi ló kọ eléyìí. Ẹ lọ sí ṣé King James Version lẹ́ lò?
Ẹ yẹ jẹ́ kí n ka King James Version 19.
Ẹ ka King James Version. Àwọn elébi ló kọ eléyìí, àwọn eléyìí ò rí ṣe.
Well, 1911. And God
No, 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 no.
wrought.
Hello, I'm talking Yorùbá náà lè máa kà sẹ́ ẹ̀. Àní King James Version ní kẹ̀kẹ́.
Okay. Mo ń bọ̀, ẹ jẹ́ kí n wá King James lọ. Nǹkan kan náà ló wà mẹ́sà o. Ọlọ́run sì ti ọwọ́ Paul ṣe àwọn àkànṣe iṣẹ́ ìyanu tó bẹ́ẹ̀ tí a sì fi mú aṣọ àti aṣọ ìnuwọ́ rẹ̀ tọ̀ àwọn ọlọ́kùnrùn lọ. Àrùn sì fi wọ́n sílẹ̀, àwọn ẹ̀mí búburú sì jáde kúrò lọ lára wọn. Ṣùgbọ́n àwọn Júù kan lọ káàkiri láti máa lé ẹ̀mí èṣù jáde. Àwọn dáwọ́.
It's okay, it's okay, it's okay, it's okay, it's okay.
Okay.
So tẹ bá ti délé, kẹ lọ kẹ gbé Bíbélì tí yín kẹ kà á.
Màá wá, ẹ jẹ́ kí n tún wá version Bible mi.
Ibi tí wọ́n ti kọ aṣọ ìnuwọ́ yẹn, ìbàǹtẹ́ náà kọ síbẹ̀. Wọ́n ti turn it upside down.
Ẹ ṣe mọ̀ pé
Hello, hello, Jésù tó fún mi.
Hello ọba.
Ẹ̀hẹ́n, kí ni ìbéèrè yín?
Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè question kan ni. Ṣé ń gbọ́ mi, ọba?
Go on, go on.
Kíyàn kí o gẹ́gẹ́ bí obìnrin tó ti ní ọkọ tẹ́lẹ̀, so ìgbà tí ò wá tí ò sí nǹkan kan, so tó fẹ́ settle pẹ̀lú ọkọ yẹn tí ò wá gbà, ìgbà tó nǹkan wá tí nǹkan wá dára, bóyá ẹni yẹn wá wà lókè, ṣó lẹ́tọ̀ọ́ fún ọkọ yẹn, obìnrin yẹn, kó gba ọkọ yẹn padà? Ṣùgbọ́n gbogbo ìgbà tí obìnrin yẹn bá pe ọkọ yẹn pé kó bá òun ṣe nǹkan, Á bá ẹni yẹn, as in, ó máa ran obìnrin yẹn lọ́wọ́. Ṣé obìnrin yẹn ní ẹ̀tọ́ láti gbọ́kọ yẹn padà?
Tí bá gbọ́ yín dáadáa, nígbà tí sápásì mú obìnrin yẹn, ọkùnrin yẹn sọ pé òun ò lè ṣe bá a ṣe wedding, àbí?
No, pé as in, wọ́n ti bímọ fúnra wọn, wọ́n ti kọra wọn sílẹ̀. So ìgbà tí ò sí nǹkan kan.
Kí ni ìdí tó fi kọra wọn sílẹ̀? Ìgbà tóbìnrin yẹn ò rí sí ló fà tó fi kọ̀ sílẹ̀, àbí?
Kí lẹ sọ?
Torí pé obìnrin yẹn ò rí sí ló fi kọ̀ sílẹ̀.
No, ọkùnrin yẹn ò wú, kò jára mọ́ṣẹ́, kò ṣe, as in, how do you know? As in, ọkùnrin yẹn kò jára mọ́ṣẹ́, he's not so responsible. So later ó wá later tí obìnrin á wò pé jẹ́ n tiẹ̀ máa manage ẹ̀ tí ò sówó. So obìnrin yẹn wá ní rárá, ọkùnrin yẹn á fẹ́ padà torí pé obìnrin yẹn ti lówó dání. Ṣé obìnrin yẹn lè gba ọkùnrin yẹn bẹ́ẹ̀ yẹn padà?
Ó sì lè gbà padà because but tó bá fẹ́ gbà padà, ó máa kíyèsára púpọ̀. So tó bá yẹ pé ó fẹ́ padà torí pé obìnrin yẹn lówó lọ́wọ́, kóbìnrin yẹn wà be careful. But tó bá yẹ pé ó fẹ́ padà, obìnrin lè gbà padà, but tó kàn máa wà be careful náà ni. Because fífira lẹ̀ tẹ́ fira sílẹ̀ torí pé ìkan ọ̀lọ́ dédé lẹ́ fi fira sílẹ̀ tẹ́lẹ̀, àbí? Ìsáà ṣe pósẹ̀ yìí.
Rárá o, kò ó Ẹni ẹ ṣẹ̀ yàn kó má take care obìnrin yẹn, kán fira wọn sílẹ̀.
Ṣèbí kò sẹ̀. Ọkùnrin yẹn Ṣé ọkùnrin yẹn lówó tí ò take care obìnrin ni àbí kò lówó?
Kí lẹ sọ?
Ṣé ọkùnrin yẹn lówó tí ò take care obìnrin yẹn ni àbí kò lówó?
Kìíní yìí ò wí kí ló ṣẹlẹ̀? Nígbà tí ò sí nǹkan kan.
Tẹ́ bá ti ra dátà kẹ́ padà wá. Tẹ́ bá ti ra dátà kẹ́ padà wá. Those made entertainment, kí ni ìbéèrè yín?
Kábíyèsí.
Ẹ káàbọ̀ sálàáfíà lẹ́wà.
Ọgbẹ́ni fọlọ́run bá mi tí òkìlẹ̀ yẹn díẹ̀ ń fẹ́ bára.
Kábíyèsí o.
Ẹ káàbọ̀ sálàáfíà lẹ́wà.
Àlàáfíà la wà o, ẹ kú ètò.
Ò kí ni ìbéèrè yín?
Ìbéèrè wà ńlẹ̀. Ìbéèrè tí mo fẹ́ béèrè gẹ́gẹ́ bí ọkùnrin, ṣé ó dáa kí ọkùnrin máa bóbìnrin ní ìlòpọ̀ tó bá ń ṣe nǹkan oṣù lọ́wọ́ àti tí wọ́n bá ti lóyún tó jẹ́ pé ó ti súnmọ́ àsìkò bíbí ọmọ? Ìbéèrè mi nìyẹn sà.
Lọ́dọ̀ ti tèmi, kò dáa kéèyàn máa bá obìnrin tó bá ń ṣe menstruation. Ṣùgbọ́n tóbìnrin bá wà nípò ìlóyún, tó bá kú díẹ̀ kó bímọ, ó dáa kó wọ́n dò dáadáa sódà tọ̀nà yẹn á lè sùn.
But tó bá jẹ́ obìnrin tó jẹ́ pé nígbà tó bá ń ṣe nǹkan oṣù yẹn, ìgbà yẹn gangan ló máa ń jí sí lára, ló máa ń fẹ́ kí ọkọ gbé òun débẹ̀. Báwo ni ọkọ ṣe lè ṣe?
Gbogbo obìnrin ni Gbogbo obìnrin ni tó bá ń ṣe menstruation lòbò wọn máa ń rí jù.
Ẹ̀hẹ́n.
Ẹ máa sọ pé kó hold on ni, because ewé tó dùn mọ́ ìkejì ló máa ń pa. So that one is a àdánwò ló jẹ́ fọkùnrin. So ọkùnrin tó bá ti lè wá overcome that premises, ọkùnrin máa ní problem. Because that is the break time tí Ọlọ́run sọ fún obìnrin tó kó sinmi nìyẹn. So it's a temptation for man. So that is it.
Yes sir. Ìbéèrè kan ṣoṣo tí mo ní náà nìyẹn. Ẹ ṣé.
God bless you. Hello.
Hello.
Hello ọba.
Ẹ káàbọ̀, kí ni ìbéèrè yín?
Ọ̀rọ̀ kan tẹ́ ti sọ rí ni mo fẹ́ fi ṣèbéèrè. Ó dàbí táìmù kan ẹ sọ fún wa pé ẹni obìnrin pé bí atọkùnrin bá bá sùn, ó gbọ́dọ̀ dún nínú. Ẹ ti sọ mọ́ nínú ọ̀rọ̀ yín rí pé tọkùnrin bá bá obìnrin sùn, ó gbọ́dọ̀ dún nínú. So mo wá fẹ́ kọ́ mi sórí ọ̀rọ̀ tí màá yẹn béèrè nípa tóbìnrin bá ń ṣe menstruation lọ́wọ́. Ìgbà tẹni tó ọkùnrin bá bóbìnrin sùn, ó gbọ́dọ̀ dún nínú. Ẹlòmíì tó yẹ pé torí àti dùn nínú yẹn, ó ń ṣe menstruation lọ́wọ́, ṣe understand, but torí àti dùn nínú, ó wá parọ́. Irú kí lèèyàn lè ṣe fún irú ẹni bẹ́ẹ̀?
Ó wá parọ́ pé kí ni?
Pé tó ti mọ̀ pé ó máa rí nǹkan gbà.
Ó depend irú irọ́ wo.
Ó máa Ní pé ó ń ṣe menstruation lọ́wọ́, kò lè jẹ́ kọ́kùnrin yẹn mọ̀ pé òun ṣe menstruation lọ́wọ́, but ó ti fẹ́ ṣe é tán, ẹ mọ̀, ìyẹn kàn rí ẹ̀jẹ̀ ló ń condom ló wà pé ah, òun ṣe nǹkan báyìí ni. Ó parọ́ torí pé ó mọ̀ pé nìyẹn máa dùn òun nínú ẹ̀ tí get.
Ẹ irúfẹ́, ok, irúfẹ́ yẹn nísìn, lọ́dọ̀ ti tèmi, obìnrin yẹn apànìyàn ni.
Okay.
Because kíní yẹn lè affect ọkùnrin yẹn. Because ìtumọ̀
Ẹ bọ̀ ọkùnrin yẹn lòun lo condom.
Well, I don't know whether it's used condom, because tí obìnrin bá ń ṣe menstruation, gbogbo body ẹ̀, gbogbo ara ẹ̀ ẹ̀gbin ni.
Àjọ ń wo.
Ó dẹ̀ lè fa ìkùtà bá ọkùnrin yẹn.
Okay.
So obìnrin tó bá fẹ́ràn ọkọ ẹ̀, mo mọ̀ pé kò lè gbó òbò menstruation fọ́kọ ẹ̀ dò.
Ẹ ìyẹn ṣe torí dídùn nínú ni, ó ti mọ̀ pé ó máa rówó gbà.
Òkè sí obìnrin yẹn olóṣó ni.
Ọ̀rẹ́ ni, ọ̀rẹ́ jọ ni wọ́n bọ̀, ṣe mọ̀ pé ẹ sọ rí pé tọkùnrin tó bá fẹ́ kó dára fún òun, ìfún tó bá báyàwó ẹ̀ sùn, ó ní láti dùn nínú. Ó ti pẹ́ o, ọ̀rọ̀ tí mi sọ ti pẹ́. Ẹ ti sọ rí.
Ọ̀rọ̀ tẹ́ sọ yé mi sẹ́, kì í ṣe bíi ti menstruation náà, because nǹkan tó ẹnìkan nínú yẹn, ìpalára ló jẹ́ fẹ́nìkan.
Okay. Yes. Òun torí tó fẹ́ gbà yẹn ló ṣe parọ́.
Ẹ̀hẹ̀n, ìyẹn ò kì í ṣe ìdùnnú, ó fẹ́ báyọ̀ ọkùnrin yẹn jẹ́ ni.
It's amazing. I want to massage it for you. But a baby cream. Can we create that memory before we leave today?
Ká má tiẹ̀ rẹ́ nìkan tó lè fún mi ní life goals mi ẹyọ kan, kí ló ṣẹlẹ̀? Kò lágbára o.
Ọba, ẹ káalẹ́ sà.
Ẹ káàbọ̀ sí àlàáfíà lẹ́wà. Ojoojúmọ́ ni wọ́n fi ń lá òbò. Hello.
Ẹ kálẹ́ sà o.
Ẹ káàbọ̀ sí àlàáfíà lẹ́wà.
Adúpẹ́ o, ẹ kújọ́ mẹ́ta o.
Ẹjọ́ kan pẹ̀lú, kí ni ìbéèrè yín?
Ah ah, ó ga ọ, mo wà privilege láti join yín lálẹ́ yìí o. Mo ti ń try láti join yín tipẹ́tipẹ́, inú mi dùn lálẹ́ yìí.
Glory be to God. Ṣé ẹ ní ìbéèrè ni?
Yeah, mo ní ìbéèrè, mo ní ìbéèrè.
Ẹ yá ìbéèrè yín.
Ìbéèrè mi náà ni lórí nǹkan tẹ́ ń discuss lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ nípa obìnrin tó ń ṣe menstruation.
Ok.
Ẹ mọ̀ pé ìgbà míì tó bá ṣe bẹ̀rẹ̀ menstruation yẹn nìkan ni èèyàn lè mọ̀. Tó bá ti fẹ́ parí, bí tí flow yẹn bá ti stop, tó bá súnmọ́ ọkùnrin, ṣé ó ní side effect fún ọkùnrin yẹn?
Nǹkan tó ti dá ni wípé kí obìnrin parí menstruation ẹ̀ kọ́kùnrin tó bá sùn. That is all.
Tó bá ti parí ṣá.
Yes.
Okay. Thank you. Ẹ ṣé gan sir.